Àkọ́kọ́.
Ọlọ́run ọba àlékeọlá kí ó fún wa ní àgbọ́yé, kí ó dẹ̀ ṣe dáadáa fún ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo ohun tí a bá gbáyé ṣe ní dáadáa, Ọlọ́run kò san wá lẹ́san. Àkọ́kọ́ ni pé mo máa ń pass by lórí program yìí, kì í wù mí kí n máa wà ní àwùjọ tí wọ́n bá ti ń sọ àwọn ọ̀rọ̀ tó lágbára tó bẹ́yẹn. Èmi ò kí ń takò ẹnì kankan o, torí pé ẹ̀dá tí Ọlọ́run dá kó wá ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Máa bí ní ìbéèrè kan, ìdí tó yẹ kí n wọlé lálẹ́ yìí, mo rí tẹ́yìn náà kọ Ramadan lecture 10. Mo wá ń bi ara mi léèrè pé ṣé mùsùlùmí ni ẹ̀yin tí ẹ̀ ń sọ̀rọ̀ yìí? Lẹ́ẹ̀lẹ́ẹ̀kejì ń bẹ̀, máa dá yín lé ìbéèrè tẹ́ béèrè o. Kí lẹ fẹ́ gbà gangan níbi bí ẹ ṣe máa ń gbógun ti Islam, tẹ́ máa gbógun ti Allah, tẹ́ máa sọ̀rọ̀ ànábì láì dáa? Kí lẹ fẹ́ gbà ń bẹ̀? Àkọ́kọ́ náà, mi ò mẹ̀sìn tẹ́yìn ń ṣe o, àmọ́ tó kọ́kọ́ dá mi lójú ní pé ẹ kì í ṣe mùsùlùmí. Ṣé inú ẹ̀sìn tẹ́yìn ń ṣe yẹn, ok, ẹ tiẹ̀ sọ pé kò sẹ́sìn bọ́, ẹ gbà pé Ọlọ́run wà, ẹni tó dá gbogbo wa. Ṣé ẹ̀kọ́ tẹ́ kọ́ àti àgbọ́yé yín nípa Ọlọ́run ṣó kọ́kọ́ fààyè gba kéèyàn máa ti ẹnu àbùkù bọ ìjọmọlúàbí ọlọ́mọlúàbí? Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀, gbogbo àwọn tó ti lọ, tá a bá lákọọ́lẹ̀ pé gbogbo àwọn tó ti lọ ń ẹ má fẹnu kàn wọ́n o. Gbogbo iṣẹ́ tí wọ́n ṣe fúnra wọn, wọ́n ti rí fúnra wọn. Tí wọ́n bá ṣe dáadáa, wọ́n ti pàdé ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n bá ṣe tó kù díẹ̀ káàtó fúnra wọn, wọ́n ti pàdé ẹ̀, tá a tún gbọ́dọ̀ sọ̀rọ̀ wọn láì dá mọ́. Kí lẹ̀yin fẹ́ gbà níbi kẹ́ máa tako Islam ní gbogbo gbà? Ẹnìkan kọ sínú comment section, òun ló jẹ́ kí n dúró. Ó ní láìpẹ́ Islam tó di history. Ìtumọ̀ ẹni pé Islam tó di tàn. Tí ẹ bá fẹ́ bùn, tẹ bá fẹ́ bá nkẹ́kẹ́ jà, tẹ bá ní issue pẹ̀lú mùsùlùmí kankan personally, àbẹ́nìkan hùwà kan tó kù díẹ̀ káàtó tó jẹ́ mùsùlùmí, kò sábúrú nu kẹ́ fèsì ẹni yẹn pé lágbájá ọ̀ ṣe dáadáa o, ìwà báyìí ló wù. Mùsùlùmí kan hùwà tí ò dáa, kò determine pé gbogbo mùsùlùmí ni ò dáa, kò wá determine pé Islam ò dáa. Ẹ wàá gbógun ti Islam láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Kò sí program kankan tẹ́ máa ṣe, ẹ máa fi takò Islam ni. Àtàrí bíi pé kò sí ní tẹ́ ẹ pé Allah tán, kò sí ní tẹ́ ẹ pa Nábì tán, sallallahu alaihi wasallam. Tí mo dẹ̀ gbọ́ yín bẹ́ẹ̀ ni pé ní tẹ́ ẹ̀ ń sọ yìí kò yé yín. Nítorí yẹ kẹ́ ẹ máa bí ó yẹ kẹ́ ẹ máa béèrè béèrè lọ́wọ́ àwọn èèyàn ni. Ẹ̀yin àfa wa, a fẹ́ mọ̀ nǹkan báyìí, ẹ gbọ́ bó lè ṣe jẹ́.
Ó yá, ó yá. Ṣe Ẹ rí pé mo fún yín time, ó dáa, ẹ délẹ̀, ẹ délẹ̀.
Ẹni sùúrù sà, máa là sà. Ẹni sùúrù. Ẹni sùúrù. One minute, one minute sà. Ó yẹ kẹ́ ìbéèrè ló yẹ kẹ́ ẹ máa béèrè pé ẹ dákun, agbọ́n nǹkan báyìí abala kọlẹ̀, bó lè ṣe jẹ́. Ó lóore fún yín ju kẹ́ mọ́ wá takò ẹ yọ ayọ̀ pọ́npọ́n àtàdá lójoojúmọ́. Ẹ wá lẹ́yìn ṣe Ramadan lecture. Ramadan lecture kí ni? Ṣẹ́yìn jẹ́ mùsùlùmí ni? Gbogbo ohun tó bá wù kẹ́ mọ̀ nípa Alukurani, àyà tẹ́ ń sọ́ọ̀sì mú gbọ́ tí ya kan béèrè pé ibì kan tó wà ní Alukurani, mú Alukurani wà wájú mi báyìí. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ tu ìtukùtù lẹ́tù torí pé ẹ̀ mọ̀ nípa rẹ̀.
Àáfà, ṣé mo lè sọ̀rọ̀ báyìí?
Téèyàn bá sì mọ̀ Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Ọ̀rọ̀ ẹ ṣe, ẹ rí i pé mo fi yín lára balẹ̀, mo jẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ dáadáa. Nǹkan tá a fẹ́ máa ṣe náà ni.
Ṣé ẹ mọ̀ mí?
Mi ò mọ̀ yín, mo fẹ́ ká máa sọ̀rọ̀ dáadáa, mo dẹ̀ láì gbẹ́ ṣe ṣe.
Ó yá, Bismillah.
Ọ̀rọ̀ ẹ ṣe torí àkọ́kọ́ question tẹ béèrè yẹn, question yín pọ̀, so mi tiẹ̀ mọ ibi tí mo ti fẹ́ mọ̀, but nǹkan tí mo máa kọ́kọ́ sọ fún yín ni pé nǹkan tá à ń ṣe bí náà ni pé à ń béèrè ìbéèrè lọ́wọ́ àwọn àáfà nípa àwọn nǹkan tí a ti kà nínú Quran, wípé àwọn nǹkan yìí kò bá ojú mu, ẹni tó ń sọ̀rọ̀ nínú ìwé yìí kò kí ń ṣe Ọlọ́run Olódùmarè tọ̀dọ̀ tiwa. A ti mọ Ọlọ́run Olódùmarè kí wọ́n tó gbé Allah wá. A dẹ̀ ń jẹ́ kó yé àwọn èèyàn pé Allah yìí o, kò kí ń ṣe Ọlọ́run Olódùmarè o, ẹ má jẹ́ ká ṣe mistake o. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n máa sọ pé Muhammadu ni ẹni tá a gbọ́dọ̀ tẹ̀lé, òun ni èèyàn tó dáa tá a gbọ́dọ̀ wò ní àwòkọ́ṣe. A tún wá gbé ìwà ànábì yìí wò, àwọn ìwà tó wù nígbà yìí ẹ̀, a wá rí wípé téèyàn bá mú bàbá èèyàn ní àwòkọ́ṣe, ó sàn ju kéèyàn mú Muhammadu láwòkọ́ṣe lọ o. Tá a bá wo ilẹ̀ wa, tá a bá rẹ́ni tí ó tiẹ̀ níwà búburú gan, tá a bá tún múrú ẹni yẹn gan láwòkọ́ṣe, ó fẹ́ẹ̀ better ká mú Muhammadu ní àwòkọ́ṣe lọ, torí gbogbo ìwà burúkú pátápátá tí èèyàn lè ronú rò as ọmọlúàbí, òun ni ẹni tó ń pè Muhammadu yìí wù. Á rí pé dídá pé wọ́n wá paint ẹni yẹn fún wa, wọ́n wá fi parọ́ fún wa, ló wá jẹ́ ká máa béèrè ìbéèrè. Ẹ tún wá sọ pé kí ni nǹkan tí a fẹ́ gbà ń bẹ̀? Ẹ ṣe, a ò kúkú gba nǹkan kan bẹ́ẹ̀. Nǹkan tá a fẹ́ gbà ń bẹ̀ kò ju pé à ń jẹ́ kó yá àwọn èèyàn wa pé ẹ̀yin ọmọ Oòduà, ẹ̀yin ọmọ Ọrúmọlẹ̀, Allah kò kì í ṣe Ọlọ́run Olódùmarè o.
Ọlọ́run Lódùmarè ò lẹ́sìn o. Ẹ̀sìn yìí, àwọn Fúlàní wọ́n bá wa fi jagun, wọ́n wá fi gbógun tì wá ní o. Ẹ tètè padà sílé yín, nǹkan tẹ́ ń ṣe kẹ́ ẹ lọ máa ṣe, nǹkan tó bá ń ṣe ń lé yín kẹ́ ẹ lọ máa ṣe o. Wọ́n sọ fún yín wípé Ògún ò da, Ṣàngó ò da, Ọ̀rúnmìlà ò da, Ọbàtálá, gbogbo àwọn nǹkan tí wọ́n sọ pé kò da yẹn, irú àwọn nǹkan yẹn gẹ́lẹ́ òun náà ni Allah o, deity òun ni Allah o, kò kí ń ṣe Ọlọ́run Olódùmarè. Àwọn nǹkan yẹn ni à ń explain fáwọn yẹn. Bí tá a bá fẹ́ wò á rí wípé Ọlọ́run Olódùmarè ìfẹ́ ni, ó fẹ́ràn gbogbo wa. Tójò bá ń rọ̀ sí, àti Christian àti Muslim àti ẹni tí ò ṣe nǹkan kan, lójó máa máa rọ̀ lé lórí. Tó bá jẹ́ pé Allah ni Ọlọ́run Olódùmarè lóòótọ́, ó kàn máa ṣa ibi táwọn Muslim bá wà, ibẹ̀ ni ó máa jẹ́ kójò rọ̀ sí. Tó bá jẹ́ pé òòrùn ló fẹ́, ó kàn máa jẹ́ kóòrùn rọ̀ sí ibi tí àwọn Muslim tó bá wà. Ṣe understand? But torí pé Allah ò kí ń ṣe Ọlọ́run, Ọlọ́run ò ní kèfèrí, Allah ní kèfèrí, ó kórìíra àwọn èèyàn tí ó bá kí ń ṣe Islam. So àwa ń ṣàlàyé ẹ̀ fáwọn èèyàn wípé èyí tá a ṣe lóko ẹrú ó ti tó gẹ́ o. Ẹ̀sìn Islam oko ẹrú ni o, pé wọ́n kàn fẹ́ fi pa wá, wọ́n fẹ́ fi ba ayé wa jẹ́ ni. So a ò bú anybody, a ò condemn Islam. Nǹkan tá à ń káànú Quran náà là ń sọ.
Ẹ jẹ́ kí n ẹ jẹ́ kí n bí ní ìbéèrè kan àkọ́kọ́. Ẹ jẹ́ n bí ní ìbéèrè àkọ́kọ́ ni pé, ṣe rí, tí ẹ bá fẹ́ sọ̀rọ̀ Islam, ẹ kọ́kọ́ yọ hatred kúrò lẹ́mìí yín. Mo tún tún sọ, and I stand to be challenged. Tí ẹ bá
Ok, Sheik, Sheik, ẹ dúró. Mi ò wá ẹ mo ti wá yọ hatred kúrò lẹ́mìí mi báyìí. Ẹ ṣe sùúrù sà, ẹ ṣe sùúrù. Mi ò fẹ́ èmi àti yín, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ hatred mọ́ báyìí, ẹ Sheik.
Ẹni sùúrù sà, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ìṣẹ́jú kan fún mi torí Ọlọ́run. Nam ṣé rí gbogbo bí tẹ́ ń sọ̀rọ̀ lọ yẹn? Ah, ẹ má bínú o, mi ò bá fìjà wa o, àìláròjinlẹ̀ dáadáa ni o ló jẹ́ kẹ́ ẹ máa sọ̀rọ̀ lọ. Àwọn bí tẹ́ ń sọ̀rọ̀ lọ ẹ, Ọlọ́run yẹn ó wá ń rọ̀jò, kò wá ó yẹ, kò yẹ kó rọ̀jò fún kèfèrí, ó yẹ kó rọ̀ fún gbá. Orúkọ tó pera ẹ̀ lọ́dọ̀ tiwa ó yí àwa pé Arahman ni, ọba Àjọkẹ́ ayé ni, gbogbo wa ní ìjọkẹ́ láyé. Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń
Sheik, voice yín ti low sir. À ń gbọ́ yín kétékété dáadáa tẹ́lẹ̀tẹ́lẹ̀, voice yín ti low sí.
pẹ̀lú bẹ́ẹ̀ ṣe Ṣé ń gbọ́ mi dáadáa báyìí? Báyìí Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń takò Ọlọ́run yìí náà, ìyẹn ò ní kó má ra mọ́tò fún yín lọ́la, ìyẹn ò ní kó má ṣe oore fún yín tó ṣe fún mùsùlùmí.
A ti ń gbọ́ yín padà báyìí, bẹ́ẹ̀ ni sir.
Ọlọ́run nìyẹn, ẹnìkan kì í sọ pé nǹkan báyìí lọ́lọ́run fẹ́ ṣe. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀, tí ẹ bá sọ pé ẹ̀sìn Islam tó ń bí mi nú ó pọ̀ o. Gbogbo bẹ́ẹ̀ nǹkan ṣe ń sọ ẹ̀ ń pè lẹ́gbẹ́ òkùnkùn, ẹ̀ dẹ̀ sọ pé ẹ̀ takò, ẹ̀ mọ́ tó ń pè lẹ́gbẹ́ òkùnkùn, cultism nìyẹn náà. Tó bá já sí pé Ògún náà lẹ sọ pé ẹgbẹ́ mi lé, pé kò sọ́lọ́run lókè níbì kan, ẹ sọ pé ìjọ tẹ́ ẹ bá kú, Ògún ni kó pa yín. Ẹni tó bá gbójúlé èṣù nu yín, ìjọ tí yóò bá jáde láyé, èṣù náà ni kó fẹ̀jẹ̀ ẹ̀wẹ̀. Ẹni tó bá gbójúlé Ọya, Ọya ni kó pa. Ẹni tó bá gbójúlé omi, omi náà ni kó kúkú omi.
Sheik, Sheik, ṣe rí pé ẹni time yín ti wà òkè sir.
Náà
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, Sheik. Ṣe mọ̀ wípé ìtẹ́yìn sọ ń sìn tẹ́ ń preach, ẹ̀yin fúnra yín lẹ ṣòfin sí, ẹ̀yin fúnra yín lẹ dẹ̀ ń rú òfin yẹn. Now ẹ̀ ń sọ wípé àwọn nǹkan pé ká mú hatred kúrò lọ́kàn wa, ká wà open minded, which we are already. Now ẹ wá gbọ́ nǹkan tó ń tẹnu ẹ̀yin jáde sí, dájúdájú ẹ̀yin gan ń bínú sí wa. Hatred ti ẹni sùúrù ẹ ẹ Sheik, Sheik, ẹni sùúrù.
Mi ò bínú sí yín o. Ẹ̀yin lẹ sọ pé ẹni Islam kì í ẹni Islam kì í ṣe ẹ̀sìn.
Ẹ̀yin àwa máa prove ẹ̀.
Ẹni kì í ṣe ẹ̀sìn.
Sheik, ẹni sùúrù sà. Sheik, ẹni sùúrù sà. Bàbá mi, ẹni sùúrù. Ẹ̀yin gangan gan ẹ sọ pé inú ń bí yín pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ ń sìn, dájúdájú ẹ̀yin gan inú wa ń bí yín pẹ̀lú àwọn ọ̀rọ̀ tó ń tẹnu yín jáde. Tèmi ò pẹ̀lú gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe bá wa sọ̀rọ̀ bí àgbàlagbà, èmi ò expect kẹ́ ẹ sọ àwọn nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí sìn. Since tẹ́yin náà ti wá gbé lọ sí route ẹ gbé lọ yẹn pé ok, ẹ̀yin lẹ́ ń sọ fún wa wípé ká má gbé bẹ́ẹ̀ yẹn, ọ̀nà báyìí ni ká gbé gbà, tó dẹ̀ jẹ́ pé ẹ̀yin náà lẹ́ tún lọ rin ọ̀nà yẹn. Ẹ máa jẹ́ ká kúrò lórí ẹ̀. Bàbá mi, ẹ jọ sà, ṣẹ́rí lórí platform wa bíbà, Alukuran là ń kà. Ms ti fún yín ní gbogbo ọ̀nà tẹ́ ẹ deserve, which àwọn bàbá wa ní yín, bàbá wa dẹ̀ lè máa jẹ́ títí láéláé. Ṣé ní gbogbo nǹkan tá a ti ṣe fún yín, a ti fún yín yẹn, jẹ́ kó lọ sà. Sà, a fẹ́ wọnú Quran since tó jẹ́ pé ọ̀rọ̀ yìí yé wa, àwọn èèyàn tó ń gbọ́ wá ń sìn, mùsùlùmí tó ti fẹ́ fi ẹ̀sìn Islam lẹ̀, tẹ́sẹ̀ wọn ti ń gbọ̀n, wọ́n pọ̀. Now since tí tá bá ka Quran, tẹ bá wò pé àtú dáadáa, àbá tú nítú tí ò tẹ̀yìn lọ́rùn, ẹ jẹ́ ká gbé àwọn àyà kan síta ń sìn. Ẹ̀yin ẹ wá bá wa tú, ẹ convince gbogbo ọmọ Yorùbá pátápátá, ẹ convince gbogbo ọmọ Nàìjíríà wípé àyà yìí o, bó ṣe rí leléyìí o. Ẹ jẹ́ ká wọnú àlùkùrán lọ sà. Ẹ ṣé gan ni bàbá mi. Ms, ẹ jọ̀ọ́, ẹ bá gbé Quran jáde, ẹ jẹ́ ká gbé Quran síta kan bá wa kà. Ẹ ṣé gan ni bàbá.
Ok, ẹ kí n kú lọ sí ibi tí wọ́n ti sọ wípé a pè Islam ní ẹgbẹ́ òkùnkùn. Gẹ́gẹ́ bí gbogbo wa ti mọ̀ wípé ní ẹgbẹ́ òkùnkùn, àwọn tó bá ń ṣe ẹgbẹ́ òkùnkùn, tó bá ti sọ pé àwọn ò ṣe mọ́, nǹkan tó máa ń sọ fún irú wọn náà ni pé wọ́n máa ń pa irú wọn. So wọ́n wá ní àwa ń pe Islam ní ẹgbẹ́ òkùnkùn. Àwa gbé Sunan Nisai, a máa gbé jáde, a gbé àdìtì jáde. Lẹ́yìn tó bá ka àdìtì yẹn, wọ́n á explain fún wa. Àṣẹ tó wá gbé Quran náà jáde. So mò ń bọ̀, ẹ lè gbóhùn sókè ìṣẹ́jú kan.
Àlàáfíà bẹ́ẹ̀ ṣe máa ń sọ fún wa. Ẹ bá wa òun mú kẹ́ ṣàlàyé sà. Ẹ ṣeun bàbá mi.
Máa dáhùn. Ṣé ẹ fẹ́ ṣe Islam ni?
Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lẹ́sẹ̀ wọn ti ń mì, bàbá.
Ṣẹ̀ṣẹ̀ tí yín ló mì à?
Ẹsẹ̀ tèmi, bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà, ẹsẹ̀ mi wà lára àwọn tó ń mì.
Ẹ̀yin ẹ kọ́kọ́ sínú Islam náà bá tó tọ̀ lọ́wọ́ yìí.
Sà.
Ẹ kọ́kọ́ sínú Islam. Mo lè wá ṣe wáàsí fún yín.
Mi tí rárá Ṣẹ́rí àti kúrò.
Kí wọ́n dá yín padà sínú Islam.
Bẹ́ẹ̀ ni sà, and mo bẹ́ẹ̀ ni sà, and a ní ẹgbẹ́ ẹ ní sùúrù sà, a ní mo ní àwọn tó lé ní 100 tó ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ju 300 tẹ́sẹ̀ wọ́n ń mì lọ́wọ́lọ́wọ́ báyìí pé ah, ẹ̀rí tẹ̀ mú wá yìí ti pọ̀ jù, ẹ̀rí tẹ̀mẹ̀sí mú wá yìí ti pọ̀ jù, ẹsẹ̀ wọn ń gbọ̀n. Ẹ dá wọn padà lénìí, ẹ fọ opportunity tẹ ní lénìí. Tẹ bá fẹ́ lo 5 hours pẹ̀lú wa, a máa fún yín. So ẹ lo opportunity tẹ ní lénìí láti mú ẹsẹ̀ àwọn ènìyàn dúró padà sí ẹ̀sìn Islam, ẹsẹ̀ wa yé gbọ̀n mọ́. So ẹ mú wa dúró, ẹ fún wa ní àwọn nǹkan tó yẹ kéèyàn rí nínú ìwé tá a pè ní ìwé Allah, ìwé Ọlọ́run. Ẹ fún wa káwọ pé lóòótọ́ ẹ̀sìn yẹn ẹ̀sìn tó dáa ni. So ẹ gbọ́n sókè.
Àkọ́kọ́ náà, ṣe rí ọ̀rọ̀ tí ẹ̀ ń tọwọ́ bọ̀ yìí, tí ẹ bá kẹ́kọ̀ọ́ rẹ̀, ẹ lè mọ̀ ọ́. Fúnra Ọlọ́run ní máa ń fún yàn ní ìdáyà pé mo fẹ́ kó o mọ̀nà. Ó sọ ọ́nú Alukurani bára a'udhu billahi minash shaitani rajim, ó ní man yahdihillahu, ẹni tẹ́mi Ọlọ́run bá fi mọ̀nà, fahuwa al-muhtadi, irú ẹni bẹ́ẹ̀ ni ó mọ̀nà. Wa man yudlil, ẹni bá sọnù.
Voice yín tún ti low, Sheikh, voice yín tún ti low, sir.
Ṣé ń gbọ́ mi dáadáa báyìí?
Yeah, a tún ti ń gbọ́ yín dáadáa padà.
Ẹni tẹ́mi Ọlọ́run bá fi mọ̀nà ní máa ń mọ̀nà, kò sí mọ̀nà ẹnìkan lọ́wọ́ ẹnìkan. Nínú Alukurani, Ọlọ́run sọ fún ànábì pé balig ma unzila ilayka min rabbik. N tí mo fẹ́ kí wọ́n ṣe ni pé èyí tí mo fi rán ọ sí ayé, ó ní kó o jíṣẹ́ fún wọn pé Ọlọ́run sọ báyìí o, òfin Ọlọ́run lélẹ́yìí o, àlá Ọlọ́run lélẹ́yìí, ẹ má kọjá rẹ o. Ọlọ́run ní tí mo gbé fún rẹ̀ ànábì nìyẹn. Lasta alayhim bí musaitir. Yìí ní kó máa ṣọ́ wọn, kó máa lọ tán torchlight sínú ilé wọn pé kí náà ṣe ń bẹ̀ yẹn. Gbogbo ohun tí wọ́n bá ti gbé wá gbangba tí wọ́n Ọlọ́run tí wọ́n ànábì bá ti rí, sọ̀rọ̀ lé lórí. Nam lórí ìbéèrè tẹ́ béèrè pé ẹ̀sìn àwọn kan mì, ẹ̀sìn àwọn kan ò mì, ìdúró ṣinṣin Ọlọ́run ló ní lọ́dọ̀. Ṣé rí bó ti máa bọ́ sínú ayé Alukurani, tí máa bọ́ dísú àti àdìsí ànábì, ó ní mo ṣe bí pé ṣẹ́yìn fẹ́ ṣe Ìsìláàmù, ẹ fẹ́ ṣe Ìsìláàmù gangan ni, abẹ́ kan fi platform yìí dá wàhálà lẹ̀? Toríjọ́ tí mo ti ń gbọ́ yín láyé, wàhálà lẹ máa ń fà lórí Ìsìláàmù. Ẹ bú ànábì títí títí, ẹ pè yẹn ní rapist lẹ́nu yín, ẹ bú àlà, ẹ pè ní ṣìgìdì, kò sí ní tẹ́ ẹ pé tán. Ẹ ní Ìsìláàmù ẹgbẹ́ òkùnkùn ni, ẹ ní cultism ni. Irú wàásù wo mo fẹ́ ṣe fún yín? Àmọ́ kálẹ̀ ẹ ti ṣe tán láti gba Islam tí màá ṣe wáàsí fún yín. Orúkọ mi náà ń pè ní Sheikh Abdul Gafar Aniyikaye, ọmọ Babalágége Àdìsá. Èmi ni mò ń sọ̀rọ̀ lọ́wọ́. Ẹ̀sìn tèmi tèmi gbé dání, mo lè defend ẹ̀ látàrí dàlùkìyàmọ̀, torí Kùránì jẹ́ ó yé wa pé inna dínà, dájúdájú ẹ̀sìn kan ṣo, indallahi, tó wá látọ̀dọ̀ Ọlọ́run tí ò ní àmúlùmálà, al-islamu, Ìsìláàmù ni. Faman yabtaghi ghayra al-islami dinan, ẹnikẹ́ni tó bá tún lọ wá nǹkan míì tí ó sọnù káàkiri, tí bá tún lọ ń wá ẹ̀sìn míì káàkiri, falan yuqbala minhu.
Sheikh, Sheikh, No, baba Sheikh, ẹ jọ̀ọ́ sà, ẹ fẹ́ máa ṣe wá sí bíbá.
Ẹ jẹ́ délẹ̀. Àyà Kùránì níta.
Sheikh, ẹ jọ̀ọ́ sà, with all due respect sir, bàbá mi, we are not here for that, sir. Mo ti bí yín ní question, ẹ ti sọ̀rọ̀ lákọ̀ọ́kọ́. Ẹ jọ̀ọ́ bàbá mi, mo bẹ̀ yín ní sà. A ti kúrò lórí eré àtẹ̀ ń lọ yẹn. Mo ti ní kẹjẹ́ ká wọnú Quran lọ. Mo ti bí yín question, ṣé cult ní ẹ̀sìn Islam ní tí mo bí yín nìyẹn?
Máa wá kí
Ẹ fi ṣé ní gbogbo nǹkan tẹ́ fẹ́ máa sọ yẹn, àwọn èèyàn ti ń kọ́ ẹ wọ, àwọn èèyàn wà ní comment section. Ẹ kúrò lórí ìyẹn sà, ẹ lọ sí ìdè béèrè mi. Ṣé ẹgbẹ́ òkùnkùn ní ẹ̀sìn Islam ni àbí kì í ṣe ẹgbẹ́ òkùnkùn? Ìyẹn ní kẹ́ ẹ bá mi dáhùn, ká wá wo àyà kan ní bàbá wa ti gbà díìtì kan sójú kìíní sìn kẹ́ ẹ lè bá wa kà.
Ẹ wo bí màá wá Ní tí màá fi dá yín lóhùn ni pé ṣé ẹ̀yin gangan fúnra yín, ṣé ẹ lè mú ẹ̀rí kan wá tí ẹ fi lè sọ pé Islam kì í ṣẹ̀sìn? Ṣé ẹ lè mú wá? Ẹ kà á fèmí kémi wá tú fẹ́yìn.
Bàbá, èmi ní èmi àwa ní tó mẹ́wàá, a níjọ àyà tó ju 10 lọ tá a lè sọ fún yín.
Ó yẹ máa kà Ó yẹ máa kà á fún mi lẹ́ẹ̀kọ̀ọ̀kan kí n máa tú fún yín.
Irọ́ Bàbá ẹ, ok, tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, kò sí problem. Ẹ wo No, kò sí problem.
Ẹ kà á fèmí kémi máa tú fẹ́yìn.
Ẹ wojú bí screen yìí, agbé kan síbẹ̀ kán bá wa kà á. Sheik, ẹ bá wa wo ojú níta gbé sí kìíní, ẹ̀ka kẹ́ bá wa tú.
Irọ́ o, ẹ̀yin ní kẹ́ ẹ kà á fèmí, ẹ jẹ́ kémi tú. Ẹ kà á bó ṣe kọ́ yìí, ẹ kà á lárúbáwá rẹ̀.
Ancestor.
Ẹ bẹ́ẹ̀ ń ka àdìsí, ẹ ń ka gbá, ẹ ń ka wò. Ẹ kà á fèmí kémi tú. Èmi ti rí ẹ wá kà á fèmí, mo fẹ́ gbọ́ lẹ́nu yín, ẹ kà á kémi wá bá yín tú.
Sheik, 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 ẹ jọ̀ọ́ sá, ọmọọba, ìjọ, ẹ jẹ́ ká ṣe lẹ́yọ kọ̀ọ̀kan. Sheik, ẹ wá bá wa ń bì báyìí gẹ́gẹ́ bí bàbá wa onímímọ̀.
Naam.
Ẹ wá sórí platform wa bí àgbàlagbà tó ní ìmọ̀ nínú ẹ̀sìn Islam, tó dẹ̀ yé tí n tó gbé dání, tó yé dáadáa, tí ò rújú. Tá a bá gbé àyà síta fún yín pé kẹ́ bá wa kà á, kẹ̀ṣẹ̀ tó wá máa sọ fún wa pé kàkà fúnra wa, it's as if pé bóyá ó ní nǹkan tẹ́ ẹ̀ ń avoid ni. Kíní ìjọ yé èmi àti yín. Sunan An-Nisa'i lélẹ̀ 40:58, ẹ bá wa kà á, kẹ́ ẹ bá wa tú. Ṣé bẹ́ẹ̀ yín lẹ fẹ́ fi mímọ̀ wọ̀n wá? Ẹ̀yin náà ti sọ pé ẹ̀sìn yín, ẹ lè lójú oorun, lójú àlá, ó yé yín, ẹ dẹ̀ lè tú. So ẹ bá wa ka àdìtì sà, kẹ́ bá wa tú. Onímọ̀ ní yín, odidi sheik.
Ṣèyí kó máa ancestor, ẹ ṣé gan. Mo rí pé ẹ ti ń gbìyànjú látàárọ̀, so ẹ jẹ́ kí n continue bí tí ẹ bá dé yẹn. But mo mo ń wò kó máa yẹ pé wọ́n ti ń pe Sheik, so mo fẹ́ kí Sheik tan mic kí wọ́n explain àwọn nǹkan yìí fún wa.
All right, sir.
Sheik, ẹ ti wà ewé o, tó bá pẹ́ ń receive call ni, ẹ jẹ́ kí n mọ̀. Sheik, so ó dà.
Yín bí gbogbo ara mo fi wà ń bí.
All right.
Kódà yìí jẹun, èyí tí mò ń ṣe ju kí n jẹun.
Ẹ ṣe Sheik. Ẹ ṣe Sheik. Ẹ mo fẹ́ kí mi àti yín bẹ báyìí sọ pé kákan ọ̀rá ṣe. Ẹ tún ti wà ewé, tẹ́ bá ti wà ewé, a lè gbọ́ yín sà. Tẹ́ bá ti wà ewé, a lè gbọ́ yín o. Sheik, ẹ tún ti wà ewé báyìí o.
Èmi mò ń gbọ́ yín.
Ẹ máa gbọ́ wa, sọ ẹ ká ṣe báyìí.
Mò ń gbọ́ yín, máa sọ̀rọ̀ yín.
Ìbéèrè mi ni pé, Sheik, ṣé ẹgbẹ́ òkùnkùn ní Islam? Ẹ ti wà ewé, ẹ sọ̀rọ̀. Sheik, a gbọ́ yín o.
Kù.
All right, ṣé rí, tẹ́ bá ti wà ewé, tẹ́ bá ń sọ̀rọ̀, Ẹ̀hẹ́n, àyẹ̀ṣẹ̀ ń gbọ́ yín báyìí.
Kì í ṣe ẹgbẹ́ òkùnkùn.
Tẹ́ bá ti wà ewé yẹn, tẹ́ bá ń sọ̀rọ̀, a ò lè gbọ́. Kò kí ń ṣe ẹgbẹ́ òkùnkùn. Ẹ jọ, kí ni ìdájọ́ fún ẹni tí ó bá fi ẹ̀sìn Islam lẹ̀, tó bá náà òun ò ṣe mọ́?
Allah akbar kabira. Man baddala dinahu faqtuluhu.
Ó yá, ó yá, ó yá.
Ẹ ní sùúrù.
Ok.
Gbogbo ohun tí ẹ ń ṣe yìí, ẹ kàn fẹ́ máa fi dá controversy ilẹ̀ ni. Kò sí ìdájọ́ kankan ní Islam.
Ẹ explain fún wa.
Ẹ ní sùúrù sà. Kò sí ìdájọ́ kankan ní Islam tí yóò mú àlàáfíà wá sí àárín society. Kò sí òfin kan tí Ọlọ́run ṣe, kò sí òfin kan tó tẹnu àná Muhammad jáde sáyé pé tí nǹkan báyìí bá ṣẹlẹ̀, kẹ́ ṣe báyìí, kẹ́ ṣe báyìí. Wàláì, kò sí kẹ̀kẹ́ tó mú ìdájọ́ wá.
Ms mo kí gbogbo lé ẹjí káfá yìí mọ̀ pé ẹ pè wọ́n fún wáàsí, ẹ jọ̀ọ́.
Máa ṣàlàyé fún wa. Máa ṣàlàyé.
Ẹ mo ti sọ fún wa, Àkànbí, ẹ sheik, yẹ ni pé gbogbo wa là ń pọn yín lé, là ń bẹ̀yìn látàárọ̀. Ọ̀tọ̀ ní tá à ń bí yín, ọ̀tọ̀ ní nǹkan tẹ́ ń dá wa lóhùn. Bàbá onímọ̀ ní yín sà. Ẹ fi gbogbo wá sí ìkalẹ̀, ẹ fi gbogbo tẹ́ bá ti dé Ramadan lecture yín láàárọ̀ láyé lọ́ máa ń ṣàwọn wá sí yẹn. Ẹ bá wa dáhùn question wa. Ẹ ń gbé sheik.
Ramadan lecture lẹ́yìn náà ń ṣe yìí.
Sheik. Sheik.
Bẹ́ẹ̀.
Sheik, ṣé kí n wà honest?
Mùsùlùmí tẹ̀ ń ṣe.
Sheik, ṣé kí n wà honest pẹ̀lú yín? Ẹ ní sùúrù sà.
Arákùnrin tẹ́ ẹ sọ pé sọ̀rọ̀ tán sí ṣebí arákùnrin sẹ́yìn àbí Ṣakí ni ṣebí mùsùlùmí ni tẹ́lẹ̀ tó tó lóun ṣe Islam mọ́.
Ẹ ní sùúrù sà. Sheik, ẹ ní sùúrù. Sheik, ẹ ní sùúrù, ẹ ní sùúrù sà, ẹ ní sùúrù.
Nínú
Ẹ má jẹ́ ká wà disappointed nínú yín. Ẹ má jẹ́ ká wà disappointed. Ẹ ti rí i pé 1.4 ọmọ bàbá wa lágége ni yín, tá a dẹ̀ rò pé ẹ gbúdọ̀ disappoint wa ń bíbá, ẹ gbúdọ̀ dojú sí wa. Bàbá wa ni yín. So ẹ fi gbogbo wá sí yẹn kalẹ̀, kẹ́ go straight to the point.
Àṣetọ́ kò sí nǹkan tó kàn yín Kò sí nǹkan tó kàn yín pẹ̀lú privacy wọn. Kí wọ́n sọ ìdájọ́ tó wà nínú Islam fún wa final. A pè yín fún wáàsí ẹjọ́.
Kò tiẹ̀ kò tiẹ̀ Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, kò tiẹ̀ sí nǹkan tó tiẹ̀ kàn mí pẹ̀lú mi lórí mi ò mọ ẹ̀, wọ́n ti sorúkọ wọn bọ̀, àwa rí wọn gẹ́gẹ́ bí being a sheik, tó jẹ́ pé Ramadan lecture ni à ń ṣe ń bí, tó jẹ́ pé àwọn èèyàn tó wà ń bí, in fact, tí àwọn àáfàá gan bá to ṣíà síta pé àwọn fẹ́ ṣe Ramadan lecture, ó ṣeé ṣe kán mi ò rò wọ́n lè rí irú èrò tó pọ̀ báyìí. We are over 1,400 lórí péjì yìí nìkan now. Sheik, ìbéèrè wa gẹ́gẹ́ bí àwa tá a jẹ́ àwa tá a wà ní Islam, àwa ń bi yín wípé kí ni ìdájọ́ sharia fún mùsùlùmí tó bá sọ pé òun ò ṣe Islam mọ́? Mo ń bọ̀. So ẹ̀tàn mike, Sheik, ìbéèrè tí mo bí yín nìyẹn.
Ms.
Sir.
Ṣé mùsùlùmí nìyí?
Ẹ fi gbogbo àwọn nǹkan yìí lẹ̀. Àwa ń bí yín tó bóyá mùsùlùmí ni wá àbá fẹ́ gba Islam, àwa fẹ́ mọ̀ nípa Islam yẹn ká tó gbà á. Ẹni tó bá náà wọn ò ṣe Islam mọ́, ẹ ṣe sùúrù sà.
Ẹ mọ̀ pé ẹ mọ̀ pé mò ń bọ̀ àti dúró dè mí, àwọn méjèèjì jọ ní dúró dè mí.
Ẹ ṣe sùúrù, Sheik. Sheik, ẹ ṣe sùúrù. Sheik, ẹ ṣe sùúrù. Ẹ Network yín, bóyá mic yẹn dẹ̀ ni.
Náà.
Ẹ gbọ́ mi. Nílẹ̀ Yorùbá, àwa ti rí èèyàn tó yẹ pé ó ń ṣe égún, ó dẹ̀ náà wọn ò ṣe égún mọ́. Orò lé wọn ni, ó dẹ̀ náà wọn ò ṣe mọ́, ó dẹ̀ kò sí nǹkan tó ṣe, kò sẹ́ni tó lọ mú. Àríyàn tó yẹ pé Ọbàtálá ló ń ṣe ń lé wọn, ó náà wọn ò ṣe mọ́, kò sẹ́ni tó lọ mú. Àṣà àti ṣe wa ni. Nǹkan táwa ń bi yín sì ni pé Islam tẹ́ gbé wá yìí, àwa ti gba Islam, wọ́n wá ti gbé ṣẹ̀ríà wá sílẹ̀ Yorùbá. Ní kí ni òfin ṣẹ̀ríà fún ẹni tó bá ń ṣe Islam Tó wá sọ wípé òun ò ṣe mọ́, pé ah, ẹ wo Islam yóò ti sú mi, mi ì ṣe mọ́ yáre, kí ni òfin ṣẹ̀ríà fún nǹkan tí a tá à ń béèrè lọ́wọ́ yín nìyẹn?
Òfin ṣẹ̀ríà tó wà lérí rẹ̀ ni pé Ọlọ́run ò kọ ìmọ̀nà mọ́ ni. Àdìsí ànábì, Ọlọ́run ò kọ ìmọ̀nà mọ́ pé yóò mọ̀nà ni.
Ọ̀rọ̀ àṣẹ lè fún wa lẹ́rìí nǹkan tẹ́ ẹ sọ yìí sà, wípé ẹni tó bá fi ẹ máa gbọ́ mi o, wípé ẹni tí ó bá fi ẹ̀sìn Islam lẹ̀, tó náà wọn ò ṣe mọ́, Allah wá sọ wípé Ọlọ́run ò fi ọ̀nà mọ́ ni, Allah náà ni ó ṣì í lọ́nà.
Pé kí ni?
Ṣe lè fún wa lẹ́rìí yẹn sà?
Àná Muhammad sallallahu alayhi wa sallam, níjọ́ tí ànábì ń ṣàlàyé.
Ẹ fún wa láàdí tí ẹ ká gbé jáde sà.
Ṣe fẹ́ gbé jáde?
Ah ah, ẹ máa gbé jáde bá ṣe ń sọ̀rọ̀ bí nìyẹn, bóyá sọ yìí Buhari, sọ yìí Muslim.
Ọ̀rọ̀ pẹ̀lẹ́rìí ní bì láì ṣe òye rojọ́ lásán bì.
Inna Inna ahadakum yujma'u khalquhu.
Ẹ fún wa ní hadith number yẹn sà, ká gbé jáde.
Ok, ẹ jọ̀ọ́, ẹ fún mi ní one minute, please.
Ọ̀rọ̀ ẹ máa ní láti wo hadith number yẹn fún wa, a máa gbé jáde.
A lè fi 5 minutes kẹfì mẹ́rin wa.
So bí a ṣe ń retí ẹ̀rí láti ọ̀dọ̀ Sheikh Kásáré fìyẹn Salome, ṣé Salome, Salo Mexico, Salo Mexico, ṣe wà ń bẹ̀? Ok, ẹni yẹn ò sí ń bẹ̀. So ìyá Múlíká, ẹ káàbọ̀. Ẹ kí asáré tún gbé àwọn èèyàn wọlé láti sàlẹ̀ àti ní a whole lot of request níbí. So ẹ jọ, ẹ̀yin tẹ́ bá send request tó yẹ pé a ò tí ì gbé yín wọlé tá a fi parí show, ẹ má bínú sí wa, à ń pick ní yẹn randomly ni. Sọjọ́ kan náà a máa gbé yín sókè. Báyìí báyìí ń sọ̀rọ̀ yín sìn, over 80 request la ní. So WF Apenola.
Sí bàbá o.
Ẹ jọ, àfún ìṣẹ́jú kan, kí lẹ fẹ́ bá wa sọ?
Mo Yeah, ẹ wò, ẹ ṣe gan jàre.
Ẹ jọ, Sheikh là ń dúró dè, wọ́n máa mẹ́rin wá sí.
Ẹ ṣe rí, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ni pé ẹ kú iṣẹ́, ẹ kú takuntakun. Nǹkan kan tí mo realize ni pé ẹ ti ń pamper àwọn kọ̀ọ̀kan jù, ẹ dẹ̀ ní ìdẹ̀ wọ́n wá sórí péjì bíbá ẹ ni. Àwọn péjì bíbá yìí is for lecture, so tó bá wá sí ìgbà tẹ́ bá bí wọ́n léèrè question, tó bá ti lè dá nǹkan tẹ́ bí wọ́n léèrè, ẹ já wọn sí comment section ká fún wọn lọ́rùn pa síbẹ̀, kò sọ̀rọ̀ ńbẹ̀. Ẹ ṣé gan.
Ọ̀rọ̀ ẹ ṣe gan. Ẹ̀kọ̀ọ̀kan náà, ẹ mọ̀ àwọn èèyàn wa náà, à ń ẹ mọ̀ pé bá a ṣe ń ṣe àwọn nǹkan yìí, àwọn èèyàn ń fún wa ní feedback. Àwọn mùsùlùmí kan sọ pé ẹ àfún àfa yẹn àjẹkán sọ̀rọ̀ ní àfún ṣe get. So àwọn èèyàn yìí dẹ̀ ní a fẹ́ gbà kúrò nínú ewu nínú ẹgbẹ́ òkùnkùn yìí. So tán bá yẹn sọ pé a ò fún wọn time, a ní láyé tún ṣe sùúrù kí a tún fún wọn ní enough time kí wọ́n lè sọ̀rọ̀, kó má dàbẹ́ ní pé àwa ni a ò jẹ́ kán sọ̀rọ̀. Everybody rí bíi pé a fún Sheikh ní time kan sọ̀rọ̀. So àwa ti gbé àdìtì sókè, àwa ò tí ì ka àdìtì yẹn bọ̀, àwa fẹ́ wo àdìtì táwọn fẹ́ mú wá fún wa. Wọ́n ní ẹ̀yin tó bá fi Islam lẹ̀, nǹkan tí Allah sọ wípé sọ ni wípé Allah ti ṣì lọ́nà ni, kò sí nínú ẹni tó máa mọ̀nà, kò sí òfin ṣẹ̀ríà kankan fún jù yẹn lọ. So ẹ̀rí yẹn làwa ń retí kan fún wa, kò sọ̀rọ̀. So ọ̀rọ̀ pẹ̀lẹ́rìí ni, ẹni tí ò bá ti lẹ́rìí bá.
Kò ń ṣe pé kéèyàn kàn fẹ́ ràn yàn lọ ẹ̀wọ̀n láì mọ̀ nípa ẹ̀sìn tó ń ṣe, àbí kéèyàn kàn wà lórí media kó máa rojọ́ lẹ́sìn rẹ́ nìkan lọ ẹ̀wọ̀n.
Irọ́ o.
Ibi tẹ bá ń gbọ́ pé Ọlọ́run mú wá, Ọlọ́run mú wá ló ń jẹ́ bẹ́ẹ̀ lálẹ́ yìí. Ẹ sọ tẹnu yín, ẹ̀rí yẹn ẹ fọlọ̀ mú wá. Ìsìláàmù ẹgbẹ́ òkùnkùn, ẹgbẹ́ apààyàn ni, cultist ni, ó ya wèrè ju ayé àti ẹyẹ lọ. Wọ́n tó bá di ṣe ìsìláàmù, wọn ní kó pa ẹ́ ni. Kódà ó jẹ́ ìsìláàmù, ìsìláàmù rí o pé wọ́n ní kó gbẹ̀mí èèyàn ni. Kí ni wá ní ìyàtọ̀ rẹ̀ àtẹgbẹ́ òkùnkùn, ẹgbẹ́ apààyàn?
Ẹni tó ń sọ̀rọ̀ yẹn, ó ti mọ̀ pé Ọlọ́run kó ṣíjú àánú yẹn kó bá
All right, ẹ ṣe Sheikh.
Ẹ ṣe yìí, ẹ fẹni tó ń sọ̀rọ̀ kalẹ̀, ẹ mú ẹ̀rí yín jáde.
Three ẹ lọ sínú Ẹ lọ sínú Sahihul Muslim.
Ẹ fẹni tó ń sọ̀rọ̀ kalẹ̀, ẹ mú ẹ̀rí jáde.
Sọ̀yí Muslim number.
3624.
Lọ bá wa gbé kí bíbá ẹ má no, ẹ má rí ṣe, ó ti lọ bá wa gbé ó ti.
Ms ẹ lọ sí ẹ lọ sí two six Ẹ lọ sí 2643.
Ṣé Lárúbáwá lẹ fẹ́? Ṣé Lárúbáwá lẹ fẹ́?
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, 2643.
Ok, so 2643 ni, ok.
Sahih Muslim. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share program. Ẹ̀yin èèyàn, ẹ share program. A máa kírun lé ní 169 people.
Madam Madam tó ń sọ̀rọ̀, respectively, ẹ jọ̀ọ́, máàlù tó ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ yẹn, ẹ bá wa mute ẹ, ẹ jọ̀ọ́.
Ah, ọkọ kì
Ẹ bá mute man
Mo ti bá yín gbé mo ti bá yín gbé sí sà.
í kì í kì í mú.
Ẹ jọ̀ọ́, bá wa mute man yẹn, ẹ jọ̀ọ́. Ọ̀tá ọ̀tá Islam, ọ̀tá Islam gidi ni.
Wàhálà ẹ̀yin náà
Ẹ bá wa mute ẹ.
Kí gbogbo ilé o, Àkànbí ọlọ́ba sallallahu alayhi wa sallam, ms baba sallallahu alayhi wa sallam, Kẹ́mi Ọláògùn, ancestor sallallahu alayhi wa sallam, Kẹ́mi Ọláògùn, Yóòṣàtọ́lá sallallahu alayhi wa sallam, Kẹ́mi Ọláògùn.
Ẹ Ìyá Múlíkà, ẹ jẹ́ kí Sheikh tiẹ̀ ka kínní.
Kì í ṣe àwùjọ tó
Ṣé sallallahu alaihi wasallam yẹn wọ́n ti Tó Sheikh, mo ti bá yín gbé
Ìyá Queen Ọbàtálá sallallahu alayhi wa sallam.
Àwọn ilé Allah akbar kabira.
síbẹ̀ sà.
Naam, ibi tí a ti lọ ni pé gbogbo ẹni tó bá fi Islam rẹ̀ lẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Hello?
Ìbéèrè wa ni wípé kí ni ìdájọ́ ṣẹ̀ríà lórí ẹni tó bá ń ṣe Islam tó wá fi Islam rẹ̀ tó ní òun ò ṣe mọ́?
Mo wá ní Ọlọ́run mi ò kọ ìmọ̀.
Ẹ wá sọ ẹ wá sọ wípé nǹkan tí Allah sọ ni wípé ẹni tó bá fi Islam lẹ̀ tó ní òun ò ṣe mọ́, ó ti wà nínú ẹni tí Allah ṣì lọ́nà, kò sí nínú àwọn ẹni tí Allah fi mọ̀nà. Bẹ́ẹ̀ ṣe sọ nìyẹn sà. So mo dẹ̀ ní kẹ́ fún wa lẹ́rìí, ẹ dẹ̀ sọ pé sọ̀yí Muslim 2643, mo dẹ̀ bá yín gbé síbẹ̀ sà.
Naam, àdìsí tí gbogbo wa ń wò lójú ọ̀ràn yìí, àdìsí yìí, Ọlọ́run ọba àlekíọ́lá tí ó fi rán ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, torí pé ànábì
Ẹ jọ ṣé
Of
gbogbo
ṣé ṣé ìfẹ́ Allah lẹ máa lò ń bí sà.
correction, Allah Allah ló sọ̀rọ̀ ní àdìsí àti Quran.
Allah ló ń sọ̀rọ̀ nù Quran sà, kò kí ń ṣe Ọlọ́run tó rà ti mọ Ọlọ́run.
Naam.
Ọlọ́run tá a dẹ̀ mọ̀ tó bá fẹ́ bá wa sọ̀rọ̀ kò lè bá wa sọ Lárúbáwá. Ọlọ́run tí wọ́n ṣàlàyé fún wa, Ọlọ́run Lódùmarè, kò kí ń ṣe Allah. So tẹ́ ẹ bá ti wá fẹ́ sọ̀rọ̀ báyìí, Allah ní kẹ́ máa lò.
Àwọn ògùn àwọn nǹkan Àwọn ògùn ó ta Ọlọ́run Allah tí ó rán ànábì wa Muhammad níṣẹ́ sí gbogbo ayé, ó wá ṣàlàyé fún wọn nù àdìsí yìí nígbà tí ànábì ń ṣàlàyé bí Ọlọ́run ṣe dákó wá, ìpínlẹ̀ wa, Ọlọ́run sọ bá ṣe bẹ̀rẹ̀.
Bọ̀ ẹ má bínú ṣe nǹkan tẹ́ ẹ fẹ́ kà fún wa yìí, torí èmi náà ti wo ayé, mo ti ka kínní.
Ó ní Naam.
A ò bí yín pé kẹ́ ẹ ṣàlàyé fún wa bí Allah ṣe dá kó wá, ìpìlẹ̀ bí Allah ṣe dá àwọn
Naam. No, ó ní tí mo fẹ́ yọ ń bẹ̀ ní tí mo fẹ́ yọ ń bẹ̀, ìbéèrè ni ọ̀jọ̀gbọ́n lẹ́ni tẹ́ ń bá sọ̀rọ̀.
Ó yẹ ẹ lọ síbi tẹ́ ẹ fẹ́ yọ ń bẹ̀ sà.
Kálẹ̀yìn fúnra yín lè kà á fún mi sí kí n tú fún yín.
Ẹ̀yin Ó yẹ kà ẹ kà tẹ nǹkan tó ṣe ẹ̀yin èèyàn wa, gbogbo wa la gbọ́ ìbéèrè tí mo bi àáfà, gbogbo àjẹ́ la gbọ́ ìdáhùn tí àáfà tó ń sọ fún wa.
Àmọ́ tẹ́ ẹ̀ mọ̀. Naam.
A dẹ̀ béèrè ẹ̀rí lọ́wọ́ wọn, so ẹ̀rí tí wọ́n sọ òun la mú wá yìí. Àwa fẹ́ wò bóyá nǹkan tí wọ́n sọ yìí bóyá ó wà nínú ẹ̀rí tí wọ́n mú wá.
Naam.
Àáfà, ẹ tẹ̀síwájú.
Àkọ́kọ́ ni pé Kùránì ò ní tako ọ̀rọ̀ ànábì, ànábì náà ò ní sọ̀rọ̀ fẹ́nu tí ó tako alukurani. Kùránì ti kọ́kọ́ gbé wá, ó sọ fún wa pé ẹ̀sìn kan ṣo tí òun Ọlọ́run fọwọ́ sí látọ̀dọ̀ tòun, tó ń jẹ́ ẹ̀sìn látọ̀dọ̀ Ọlọ́run, huwa Islam, òun náà ní Islam. Faman yabtaghi ghayra Islam dinan, ẹnikẹ́ni tó bá tún introduce nǹkan míì lẹ́yìn Islam, falan yuqbala minhu, ànígbàlọ́ ẹ̀, wa huwa fil akhirati minal khasirina. Irú ẹni bẹ́ẹ̀ tó bá dijọ́ ògbìn ní alikiyama, inú ẹni òfò lónítọ̀hún ó wà. Ẹnìkan wà ní jẹ́ ní òfò, ẹni yẹn ò ní jẹ́ mùsùlùmí. Ẹni títí ń ṣe Islam tẹ́lẹ̀ tó lóun ò ṣe Islam mọ́, bí ẹni tó bọ́ṣọ funfun lọ́rùn tó wá kó sínú kọ́tà tí wọ́n lọ ń yínú ẹ̀rọ̀fọ̀, òun làlùkùránì sọ pé fa huwa fil akhirati minal khasirina. Nam, àdìsí tí mo fún wa ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀, àdìsí oríṣiríṣi, mo ní àdìsí tó 100 lórí ìbéèrè tẹ́ béèrè. Ìdí tí mo fi mélèé wá, mo kàn fẹ́ fi dáhùn kékeré ni lọ́wọ́ ọ̀sàlẹ̀ nígbà tí ó ń bàbọ̀ pé bá a ti dá wa lélẹ́yìí, bá a ti wà nù ya wa, àsìkò tá a lò, tá à ń bẹ ní ẹ̀jẹ̀ kíkí, tá à ń bẹ lómi lọ́gbọ́lọ́gbọ́, tá à ń bẹ lẹ́jẹ̀ kíkí, tá à ń bẹ bá ṣe ẹran, tá a fi wá di èèyàn, tá a lápá, tá a lẹ́sẹ̀, tá a nígbà, tá a láwo, tọ́lọ́run fi wá fẹ́ ẹ̀mí sí wa lára. Nínú ẹ̀, Ọlọ́run wá ní kí màláìka ọlọ́pàá ṣe nǹkan mẹ́rin sí wa lára, àrísìkí wa.
Allah, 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 please, Allah.
Allah, Allah ó wá pàṣẹ pé kán lọ fẹ́ ẹ̀mí sí wa lára, kán kọ nǹkan mẹ́rin fún wa: àsìkò tá a lò láyé, àrísìkí tá a lò, olóríire tí ó wáyé tí ó ṣoríire. Oríire kì í ṣe owó, kì í ṣe mọ́tò lásán o, kì í ṣe pé mo wà ń lu òyìnbó. Oríire ẹni tí ó wáyé ṣoríire lẹni tó lọ́lọ́hun, tó fi ayé ẹ̀sìn Allah, òun lóríire tó wà ń bẹ̀ yẹn. Ṣèkí yún, olórí ibú tí ó ti mọ̀nà tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí ó wàá sọ pé òun ò ṣe mọ́, tó ti wọṣọ funfun sọ́nù tẹ́lẹ̀, tó wá bọ̀, tó wá lọ ń yínú ẹ̀rọ̀fọ̀. Inú àdìsí láti mú jáde. Ìwà ń bàbọ̀, ìwà ní ẹ bá ẹ mọ̀ pé ẹrù ẹrù tí ò lè ẹrù tí ò lè ẹrù tí ò lè rù lẹ́ ń gbèrú yẹn, ó ti pọ̀ jù.
Bá wa irọ́ sórí ẹ fèsì tẹ bá wa, ẹ fèsì tẹ bá wa, ẹ fèsì tẹ bá wa, ẹ fi bàbá wa kalẹ̀, ẹ fèsì tẹ bá wa.
Naam, ìyàwó tí ń bá mi jà ní ṣó ti dìjà ní. Naam.
Akànbí hánu, ẹ dákun.
Mo ti bá yín sún sókè sà. Mo ti bá yín sún sókè.
Ẹ̀hẹ́n. Ó wá tẹ̀síwájú, ó ní inna ahadakum, ẹnì kọ̀ọ̀kan nú ẹ̀yin èèyàn tí Allah dá, tọ́lọ́run dá yìí, la ya'mal bi amali ahli jannati, yóò ti wà lójú ọ̀nà tí yóò máa ṣiṣẹ́ ọmọ àlìjánà, aráalé àlìjánà, hatta ma yakunu bainahu wa bainaha zira illa zira'un. Èyí tó kù tí yóò fi wà àlìjánà yẹn kò ní ju ìgúnpá rẹ̀ lọ, ìgúnpá ṣíbùrù apá báyìí nìkan tí ó ti dé ẹnu ọ̀nà àlìjánà tán. Fàyẹ́sìbíkù alẹ́ ìlìkìtààbù, Kádàrá abú títí ń bẹ lérí rẹ̀ yóò wá ṣẹlẹ̀ lérí. Fàyà amàlì bí amàlì àlì náà rì, yóò wá bẹ̀rẹ̀ iṣẹ́ náà. Wọ́n wà ní, ah, ṣebí lágbájá yìí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kírun kírun la mọ̀ sí.
Àfà, ẹ sì délẹ̀ báyìí, àfà.
Mo ti fẹ́ délẹ̀.
Ẹ ti délẹ̀.
Mo ti fẹ́ délẹ̀, mo ń kà lọ́nà ni.
Ok. Torí torí ogbó kínní bíi pé ẹ̀ ń ṣe wáàsí ni o. Nǹkan tá a bí yín sà, ẹ ṣe sùúrù, ẹ̀yin èèyàn, bóyá àwọn èèyàn míì tó túṣẹ̀ wọlé.
Wá sí kọ́ o.
A bi àáfàá wípé kí ni ìdájọ́ ṣẹ̀ríà fún mùsùlùmí tó wá sọ pé òun ò ṣe Ìsìláàmù mọ́, òun fẹ́ fi Ìsìláàmù lẹ̀, òun fẹ́ lọ, òun ò ṣe Ìsìláàmù mọ́, kí ni ìdájọ́ ṣẹ̀ríà fún? Àáfàá wa sọ wípé nǹkan tí Allah sọ ni wípé irú ẹni bẹ́ẹ̀, Allah ti ṣì í lọ́nà, kò sí nínú ẹni tí Allah tọ́ sọ́nà. Mo wá ní kán fún wa lẹ́rìí, àmọ́ ẹ̀rí tí àáfàá mú wá, ẹ̀rí wípé wọ́n dá èèyàn, wọ́n dá nínú omi lọ́gbọ́lọ́gbọ́, gbogbo kíní yóò papọ̀ mọ́ ẹ̀rí tá a bí yín sà. Ẹ jọ ẹ̀yin ẹ
Síbi lẹ́nu fíìlì tèmi mo wà sá ní tí mò ń kọ́mọlé lórí
ẹ field field tẹ wà yẹn sà, field tọ̀dọ̀ tiwa.
mo ń lead àwọn mo ń lead àwọn millions mo ń lead sí Islam ni mo kọ́ mo lọ́mọ tó rẹpẹtẹ.
Ẹ ṣe sùúrù sà. Ẹ ṣe ẹ ṣe sùúrù. Bẹ́ẹ̀ ṣe ń lead àwọn millions yẹn, bẹ́ẹ̀ ṣe ń lead àwọn millions yẹn, a ti realize wípé ẹ̀ ń lead àwọn millions yẹn sínú igbó. So field tọ̀dọ̀ tiwa ní pé ká lead àwọn millions yẹn padà sójú ọ̀nà. Àwọn millions tọ̀dọ̀ tiyín àti àwọn millions tọ̀dọ̀ tiwa, wọ́n ti wá wà ní agbede méjì báyìí. Àwa wá béèrè béèrè lọ́wọ́ yín báyìí wípé kí ni ìdájọ́ ṣẹ̀ríà? Ẹ ṣe sùúrù sà. Kí ni kí ẹ ṣe sùúrù sà, ẹ jẹ́ kí n délẹ̀ sà.
Ms ms ṣé ẹ fẹ́ ṣé ẹ fẹ́ fún mi?
Ẹ ṣe sùúrù sà. Nǹkan tá a bá bí yín, òun ni kẹ́ ẹ fún wa ní ìdáhùn ẹ̀. Ibi ayé ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀ tá a máa bí yín wípé kí ni ó tẹ̀lé one, tó yẹ kẹ́ ẹ sọ fún wa wípé ah, two ni ó tẹ̀lé one. Ẹ wá sọ wípé ah, one yẹn, nígbà tó fẹ́ fa one yẹn, ó máa fà á látòkè, wàá kọ́ lọ wá kinní kan. Ah, kò sáròyé ń bí. Nǹkan tá a bá bí yín ni kẹ́ ẹ dá wa lóhùn. Kí ni ìdájọ́ ṣẹ̀ríà? Àti àjẹsí rí pé ẹ ò fún wa ní ìdájọ́ ṣẹ̀ríà fún ẹni tó bá fi Islam lẹ̀. Mo wá fẹ́ bí yín ní ìbéèrè kejì sà. Ìbéèrè mi ni wípé kí ni ẹ̀ṣẹ̀ mẹ́ta tí mùsùlùmí lè ṣẹ̀ tẹ́ ẹ fi lè pa á nínú Islam? Ìbéèrè mi nìyẹn sà. Ẹ tan máìkì yín sà. Sheik, ẹ tan máìkì sà. Gbogbo wa rí i pé inú ìbéèrè àkọ́kọ́, àáfàá wọn ò dá wa lóhùn. Ẹ̀rí tán mú wá, ó tako nǹkan tá a bí wọn, kò sínú ẹ̀.
Ms, ṣé ẹ lè bá wa gbé àyà yìí jáde ní English? Nǹkan tó gbé wá yìí, ẹ gbé wá ní English ká mọ nǹkan tó wà ńbẹ̀.
Ẹ kí n gbé English jáde káàkà.
Ẹ ṣeun.
So ìyá Òṣàtọ́lá, ṣe máa bá mi tú, ẹ máa gbọ́ nǹkan tó wà níbẹ̀ o.
Ṣé
Nǹkan tí ó wà níbẹ̀ sọ yí Muslim two six four three.
Rúbọyè bàbá mi, Mo wà ń bí sà.
Ìbéèrè tá a bí wọ́n ni wípé kí ni ìdájọ́ ṣẹ̀ríà fún ẹni tó bá fi Islam lẹ̀? Ẹ wo nǹkan tí Sheikh fún wa, sọ yí Muslim 2643. Ìyẹn dẹ̀ sọ wípé verily your creation is on this wise.
Ó ní nítòótọ́ dídá yín ó wà ní orí ó ní ìbáṣepọ̀ pẹ̀lú nǹkan wọ̀nyí.
The constituents of one of you are collected for 40 days in his mother's womb in the form of blood.
Òfin wípé ìkan lára yín wípé a ṣe ẹ̀dá ẹ̀ nínú oyún ìyá yín fún ogúnjọ́ no, 40 ọjọ́.
Nínú ẹ̀jẹ̀. So after which it becomes a clot of blood in another period of 40 days.
Nínú ẹ̀jẹ̀. Èyí tí ó sì dì, tí ó dì bí ẹ̀jẹ̀ fún 40 ọjọ́ mìíràn.
Then it becomes a lump of flesh, and 40 days later, Allah sends his angels to it with instructions.
Lẹ́yìn 40 ọjọ́ mìíràn yóò sì di ẹran ara tí Aláwù yóò sì rán àwọn màláìka rẹ̀ pé kí wọ́n ṣe àwọn nǹkan wọ̀nyí, àwọn nǹkan mẹ́rin wọ̀nyí.
Concerning four things. So the angel writes down his livelihood, his death, his deeds, his fortune, and his misfortune.
Ó ní wípé Aláwù ó rán àwọn màláìka pé kó kọ àwọn nǹkan mẹ́rin yìí sílẹ̀: ìgbé ayé rẹ̀, ikú rẹ̀, àwọn ohun tó ṣe àti àwọn oríire rẹ̀ àti àwọn orí burúkú rẹ̀.
By him, besides whom there is no God, that one amongst you acts like the people deserving paradise until between him and paradise there remains
Nípasẹ̀ rẹ̀ kò sí ṣìgìdì mìíràn eléyìí tó jẹ́ wípé láàárín yín àwọn ènìyàn ó máa ṣe ìṣe tí wọ́n fi máa kúnjú òṣùwọ̀n láti lọ sí àlìkìyámọ̀.
So ẹ̀yin èèyàn wa, ká má wulẹ̀ dààmú ra wa. Gbogbo nǹkan tó wà nínú ẹ̀rí tí Islam mú wá, ẹjọ́ wẹ́wẹ́ ni.
Until between him and paradise there remains a distance of a cubit.
Ẹ wọ́n dá èèyàn kan, ọjọ́ kan ló máa ṣoríire, ọjọ́ tó máa ṣorí ibú wọn á kọ́lẹ̀ fún 40 ọjọ́. Nǹkan tá a bí yín kọ́ nìyẹn. Nǹkan tá a bí yín ni wípé kí ni ìdájọ́ ṣẹ̀ríà fún mùsùlùmí tó ṣe Islam tó wá sọ pé òun ò ṣe Islam mọ́? Àáfàá ò fún wa lẹ́rìí, so ìyẹn ó ti lọ. Mo á bí wọ́n ní ìbéèrè kejì wípé, Sheik, ẹ̀tàn máìkì yín, ìjìyà wo ẹ fún wa ní, kí ni nǹkan tí mùsùlùmí lè ṣe nínú Islam? Nǹkan mẹ́ta wo ni mùsùlùmí lè ṣe tó jẹ́ pé tó bá ṣe nǹkan mẹ́ta yẹn, ìjìyà ẹ̀ ni wípé kí wọ́n pa á? Nǹkan tá a bí nìyẹn. Tán máìkì yín sà. Ah, Sheik ti sá lọ, ẹ̀yin èèyàn wa.
Àáfà ń gba encourage lórí group ni.
Ẹ jọ̀ọ́ tó fẹ́ Àkànbí.
Ẹ̀yin èèyàn wa, Sheik ti kánlẹ̀.
Àkànbí, Àkànbí, ẹjọ́.
Sheik nìyẹn o.
Mo Mo wà pẹ̀lú yín.
Ms ẹ ní sùúrù. Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù. Ṣe rí bàbá yìí, wọ́n sọ nǹkan kan tí mo fẹ́ kẹ́ jẹ́ ká dì mú. Wọ́n láwọn ń fọ́, wọ́n láwọn millions, àwọn ń lead the millions of people. Ẹ jọ̀ọ́ sà, ṣé ọpọlọ yìí ni wọ́n fi ń lead the millions of people? Simple question téèyàn máa bí ọmọ primary one: What class are you? I am in primary one.
Ìyá ní púpọ̀ ní wọn ò pass common entrance.
I am in primary one. Àbí èó ṣèyí tó ní 11 point something followers. Àbí very simple question. Kí ni ìjìyà ẹ̀ṣẹ̀ fún ẹni tó bá fi ẹ̀sìn Islam kalẹ̀? Sheik èó sheik wá ń ṣe àwáwí àtúwí, ló ń gbé wa lọ, ló ń gbé wa bọ̀, ó dẹ̀ ń lead 1 million people. Ẹ wo fúnṣọ wa. Ẹ wo àwọn tá à ń rí léèyàn ní àwò àwòkọ́, ẹ wo àwọn tá à ń rí ní leader, ẹ wo àwọn tó ń kó àwọn èèyàn, táwọn èèyàn máa, táwọn ìyá wa máa kúnlẹ̀ fún pé bàbá wa o, bàbá wa o. Ẹ wo ọpọlọ Sheik.
Ẹ jẹ́ kí á wá sọ ìjìyà ẹ̀.
We are disappointed in you.
Ìdí ni wípé ẹ̀yin ọmọ Oòduà, ẹ̀yin ọmọ Orúmọlẹ̀, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ lọ fi ẹ̀sìn Islam lẹ̀. Wọ́n gbé e wá láti wá fi gbógun tì wá ni. Àtìgbà táwọn Fúlàní ti pàdánù ní 1840 ni wọ́n ti sá sí abẹ́ ẹ̀sìn Islam yìí láti fi jà wá lógun kí wọ́n lè gba ilẹ̀ wa. Wọ́n ti ṣe bẹ́ẹ̀ nílẹ̀ Haúsá o. Wọ́n ti sọ gbogbo àwọn Haúsá di, wọ́n ti sọ wọ́n dẹrú lórí ilẹ̀ wọn. Àwọn Fúlàní ti gbalẹ̀ wọn. Bó ṣe wà yẹn, ó máa la ọ̀pọ̀lọpọ̀ ogun àti ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí dẹ̀ máa ṣòfò táwùsá bá fẹ́ gba ilẹ̀ wọn padà. Ẹ wá máa gbọ́, kí ni ìjìyà nínú ẹ̀sìn Islam, òfin ṣẹ̀ríà fún mùsùlùmí tó ń ṣe Islam, tó wá dọjọ́ kan tó wá nínú òṣè mọ́, tàbí ọmọ ẹ̀ ṣe Islam, ọmọ ẹ̀ wá sọ pé, "Ah, Islam yìí scam ni jàre, Muhammadu yìí ẹni òfò ni, mi ò ṣe mọ́ jàre"? Ìjìyà ẹ̀, òun ló wà ní Sunan Nisai 4059. Ẹ máa gbọ́ nǹkan tí hadith yìí sọ. Ibn Abbas said,
Wọ́n ní Ibn Abbas ló ṣàlàyé, ló gbáyà yìí wá.
Ibn Abbas, okay.
Ẹ̀kalẹ́, ẹ̀kalẹ́.
The messenger of Allah said,
Wọ́n Wọ́n ní Rasulullah, òjíṣẹ́ ńlá Muhammadu, òjíṣẹ́ ńlá Allah, ó sọ wípé,
"Whoever changes his religion, unalive him."
Wọ́n ní ẹnikẹ́ni tó o bá ti gba ṣàhádà, tó o ti gba ẹ̀sìn Islam rí, Àkànbí, ẹjọ́, wọ́n ní ẹni tó ti gba ṣàhádà, tó o ti ń ṣe ẹ̀sìn Islam, tó o ti ń ṣe, tó wá wò pé mi ò ṣe mọ́, ó ti sú mi, Allah pa á láṣẹ wípé kán lọ pa ẹ́, kán mú ẹ kúrò lórí ilẹ̀.
Jọ ẹni tó ń drop yẹn, má ṣe mistake drop yẹn mọ́, ẹ jọ.
Bó dẹ̀ ṣe wà nínú òfin ṣẹ̀ríà nìyẹn.
Ṣe rí ẹ̀sìn
Tá a bá gbé code of ṣẹ̀ríà síta, ó wà bẹ́ẹ̀ gàdàgbà gàdàgbà. Ẹnikẹ́ni tó bá ti fi ẹ̀sìn Islam lẹ̀, kí wọ́n pa á ni.
Wọ́n pa Ẹ̀sìn Islam, ẹgbẹ́ òkùnkùn ni. So wọ́n gbé wá, it was created for conquest. Muhammadu ló dálẹ̀ láti máa fi jagun gbalẹ̀. Ajagun gbalẹ̀ ni Muhammadu, bandit ni. So ó dálẹ̀, ó ń gbé kiri. Nǹkan tó ń pè ní ìjírá, òun ni invasion. Ìlú tá a bá ti ya wọbẹ̀, a fẹ́ lọ gbalẹ̀ ẹbẹ̀, a fẹ́ lọ bayé wọn jẹ́, a fẹ́ lọ jẹ wọ́n run, àtàwọn tó wà ńbẹ̀ àti ẹrú wọn, a máa sọ wọ́n di ẹrúgun. Nǹkan tó ń fi ẹ̀sìn Islam ṣe nìyẹn. Muhammadu kúrò ní Mecca, ó lọ sí Medina, yá gbogbo community wà Medina pátápátá, ó pa gbogbo wọn, ó gbalẹ̀, ó sọ wọ́n di mùsùlùmí. So wọ́n gbé wá sí ilẹ̀ Oòduà láti wá fi jà wá lógun ni. Wọ́n fẹ́ fi gba ilẹ̀ wa ni. Ẹ̀yin èèyàn, ẹ jí. Ẹ̀sìn Islam, ẹ lọ fílẹ̀, ẹgbẹ́ òkùnkùn ni. Tó o bá ń ṣe, tó bá ní o ò ṣe mọ́, wọ́n máa pa ẹ́ ni. Tí wọ́n bá wá sọ pé o ò fílẹ̀, àwọn ọmọ ẹ.
Ms
Mo wà pẹ̀lú yín.
Ẹ dá àáfàá Anjọlá yìí lóhùn.
Àǹjọ́lá yìí wá lánàá, wọn ò mọ kéwú dáadáa.
Mr. Marcus ni o.
Àǹjọ́lá ànábì.
No, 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 Mr. Marcus ni next person. Mr. Marcus ti wà mí bàtí pẹ́.
Ok.
Ẹ jọ, ẹ jẹ́ kó wà nínú àkọọ́lẹ̀, Sheik wá sórí platform wa.
Ẹ jọ Ẹ̀yin tẹ́ bá ń drop èèyàn, kẹ́ tó lè drop yẹn, lọ wo ẹni tó jẹ́. Tó bá jẹ́ pé èèyàn wa, ẹ lè drop wọn bẹ́ẹ̀. Tó bá ti lọ wo ẹni yẹn, tó bá ti jẹ́ àáfàá, ẹ filẹ̀, ẹ níyì láti drop ẹ.
Ẹ Àkànbí, Àǹjọ́lá ànábì yẹn kò mọ kéwú, ó wá lánàá ṣe get, kò mọ kéwú jàre. So ẹ
Yeah, ẹ ṣe ms, ẹ jọ̀ọ́, one minute. Ẹ jẹ́ kí ó wà lákọọ́lẹ̀ ipe Sheik ó wá sórí platform wa, ó sá lọ o.
Àwọn èèyàn náà rí àwọn èèyàn rí.
Nítorí wọ́n ní pé wọ́n máa ń gbé wọn wá, wọn kì í ẹ ṣáà rí bá ṣe fún wọn láyè tán fi sọ̀rọ̀. So Sheik ó wá orí platform wa léni, ó gbé bẹ́ẹ̀ ni, ó jápa ni, ó sá lọ. Ẹ ṣeun.
Bóyá ṣèyíkì náà dẹ̀ ti gbowó, torí àwọn kan sọ pé àwọn àáfàá tá à ń gbé wá, àwọn ṣèyíkì yẹn, wọ́n ní a ti máa ń lọ fún wọn lówó lẹ́yìn pé tí wọ́n bá ti dé, tá a bá ti wá bí wọ́n ní ìbéèrè kan, má lè sọ̀rọ̀. Ah, Ẹ̀yin mùsùlùmí yìí, ó máa ń fọ́ nìgan. Bàbá àbáyé, káàbọ̀. So Marcus, Marcus.
Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́, ẹ káàbọ̀.
Ẹ kú ètò.
Yes sir.
Gbogbo ohun tẹ́ ẹ̀ ń sọ látàárọ̀, èmi náà fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín.
Ok, ṣé nǹkan tá a sọ yẹn, ṣé kò rí bẹ́ẹ̀ ni sà, àbí èwo lẹ fẹ́ dá sí?
Ìbéèrè tí mo ní tí èmi náà fẹ́ béèrè lọ́wọ́ yín.
Ẹ ṣe sùúrù. Ẹ ṣe sùúrù, ẹ jẹ́ ká kọ́kọ́ fi yín ká lè kàn fún àwọn èèyàn tó ń wò wá. Nǹkan tá a sọ nípa ẹni tó bá fèsì Islam lẹ̀ pé wọ́n ní kán pa á, ṣé irọ́ la fi pa sà?
Mo fẹ́ ṣe rí, ṣé àyà kan wà lẹ gbé jáde àbí àdìs lẹ gbé jáde?
Ẹ ṣe Hadith la gbé jáde yìí. Nínú òfin ṣẹ̀ríà, ẹni tó bá fi Islam lẹ̀, kí ni ìjìyà ẹ̀ sà?
Á dára fún yín sà pẹ̀lú kọ́yàn tẹ́ béèrè yẹn. Ṣé wọn pé àdìs wọn kọ́ ni? Ṣé kí bí wọn táwọn sọ látàárọ̀ yìí èèyàn lè kọ́ kalẹ̀.
Ṣé Quran Quran ńkọ́ sà?
Quran, ṣe wọn pé Ọlọ́run ló dá, Ọlọ́run ló gbé Quran wá.
Allah Allah Allah, Quran ńkọ́?
Ọlọ́run ọba Allah ló òun ló ní Quran fúnra rẹ̀.
Allah. Ẹ ṣe sùúrù, ṣé Allah ló kọ Quran fún ara ẹ̀ ni?
Kò ń ṣe pé Allah ló kọ́.
Ẹ̀hẹ́n. So ìgbà tí Quran kò kí ń ṣe Allah ló kọ, ẹ sọ pé wọ́n, ẹ wá ń sọ pé hadith pé wọ́n kọ́ ni. Ṣé bí ọ̀rọ̀ ẹnu Muhammadu ni hadith náà, bẹ́ẹ̀ náà ibẹ̀ kọ́?
Hadith. Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ ẹnu ta ni Quran?
Ṣe pé ọ̀rọ̀ Quran tẹ́ ń sọ yìí.
Ọ̀rọ̀ ẹnu ta ni Quran sà? Ìbéèrè tá a bá bí ni kẹ́ dáhùn.
Ọ̀rọ̀ ẹnu Ọlọ́run tí Ọlọ́run ni.
Ṣé àwọn èèyàn ń gbọ́ nígbà tí Allah ń sọ̀rọ̀ pé ẹ̀yin ènìyàn, la ilaha illallah iná àti iná, ṣé àwọn èèyàn ń gbọ́n àbí Muhammadu ló ń sọ?
Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n mọ dá inú lẹ́ẹ̀kọ̀kan.
Ẹ nǹkan tí ń bá bí yín náà ni kẹ́ ẹ dáhùn sà. Ṣé Allah ló sọ̀rọ̀ fún ara ẹ̀ àbí Muhammadu sọ pé Jubril sọ pé Allah sọ pé?
Ṣe mọ̀ pé a mọ́ ní messenger? Ṣe pé messenger ni Jubril jẹ́?
Messenger ta ni, àyè ta ni?
Messenger láàrin Ọlọ́run àti ànábì rẹ̀.
Allah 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 jẹ́ messenger láàrin ta ni?
Láàrin Allah, ok, láàrin Allah àti Muhammad.
Ta ni ẹlẹ́rìí wípé ọwọ́ Allah òun ni Jubril ti gba message? Yàtọ̀ sí Muhammadu, yàtọ̀ sí Muhammadu sà, nǹkan tá a bá bí ní kẹ́ ẹ dá wa lóhùn.
Ṣe pé very good. Ẹ̀rí bẹ́ẹ̀ ni òun náà náà dáhùn.
Ta ni ẹlẹ́rìí? Ta ni ẹlẹ́rìí wípé ọwọ́ Allah òun ni Jubril ti gba message? Ta ló wà níbẹ̀ nígbà tí Jubril ń gba message lọ́wọ́ Allah?
Ṣe mọ̀ pé ẹ̀rí tẹ́ ẹ béèrè yẹn, tí abiyamọ náà fẹ́ bímọ, kò sẹ́ni tó máa mọ̀dà tí àtọ́mọ náà bá wá síbẹ̀.
Kò sẹ́rìí. Ok, ìyẹn sì ṣebí kò sẹ́rìí.
Kò sẹ́rí ńbẹ̀.
Ẹ ṣe. Now Muhammadu wa ń sọ wípé Jubril sọ pé Allah sọ pé, kò dẹ̀ sẹ́rìí wípé Jubril kankan ó gba message lọ́wọ́ Allah. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì ni pé ta ni ẹlẹ́rìí wípé Jubril ó mú message fún Muhammadu lóòótọ́? Ta ló wà ń bẹ̀ nígbà tí Jubril mú message fún Muhammadu? Ta ni ẹlẹ́rìí ẹ̀? Yàtọ̀ sí pé Muhammadu sọ, ẹ ṣe sùúrù, ẹ gbọ́ mi, yàtọ̀ sí pé Muhammadu sọ pé Jubril fún un message, ta ni ẹlẹ́rìí tó wà ń bẹ̀ nígbà tí Jubril fún Muhammadu message?
Wọ́n kọ́ yẹn náà. Ẹ mọ̀ pé kò ṣe wọ́n ní ayé ìgbà kò síyàn bẹ̀.
Kò kò sẹ́ẹ̀rì fún yẹn náà, ó di méjì. Ẹ farabalẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ má waste time wa. Kò sẹ́ẹ̀rì fún yẹn náà àbí? Ó di méjì. Now ó túmọ̀ sí pé Muhammadu ni ó ń sọ wípé Jubril sọ pé Allah sọ pé. The only ẹlẹ́rìí òun náà ni Muhammadu. Èmi náà lè máa sọ fún yín wípé Ọlọ́run sọ pé, Bankuba sọ pé, Dikudi sọ pé, wípé kinní kan ló ń gbé kinní kan wá fún mi láti ọ̀dọ̀ kinní kan. Àwọn pásítọ̀ máa jáde wá sọ pé ẹ dúró ń bẹ̀, ah, arákùnrin, Eli, bàbá ó ṣe, bàbá sọ pé kí n sọ fún ẹ wípé ta ni ẹlẹ́rìí wípé bàbá kan wá fún ẹni yẹn ní message? Irọ́ ni. The same thing, ẹ ṣe sùúrù sà, the same lamba tí wọ́n ti ń tà fún wa, tí wọ́n táwọn everybody ń fáwọn èèyàn pé dúró, wọ́n sọ fún mi pé kí n sọ jíṣẹ́ fún ẹ pé ẹ ègbé ni fún ẹni tá a fi rántí kò jí ẹ bà, ta ló wà ń bẹ̀? Irọ́ ni. Ó ti yé yín now. Nígbà tá a ti rí i pé kò sẹ́rìí, tó dẹ̀ pé Quran wọn kọ́ ni, ọ̀rọ̀ ẹnu Muhammadu òun ni Quran, ọ̀rọ̀ ẹnu Muhammadu òun ni hadith. Ṣé ẹ rí nǹkan tá a wá gbé jáde fún inú hadith yìí, ó tún wà nù Quran o. But ìbéèrè mi sì ni wípé nínú òfin ṣẹ̀ríà, ẹni tó bá nóun ò ṣe ìsìláàmù mọ́, kí ni ìdájọ́ ẹ̀ lábẹ́ òfin ṣẹ̀ríà? Simple, ẹ kàn fún mi ní ìdájọ́ ẹ̀ straight.
Ìdájọ́ tẹ́ ẹ béèrè fún, èmi náà máa gbé fún yín. Àkọ́kọ́, orílẹ̀-èdè tiwa Nàìjíríà yàtọ̀ sí Saudi. Ìdájọ́ tó wà ní Saudi kò ń ṣe ìdájọ́ ti Nàìjíríà. Ìdájọ́
Afa Marikas, afa Marikas, ọ̀rọ̀ tá à ń bí yín lórí ọ̀rọ̀ Islam ni. Wọ́n sọ nípa Islam tó ń ṣe ní Nàìjíríà, àbí èyí tó ń ṣe ní Cairo, àbí èyí tó ń ṣe ní Saudi Arabia, àbí èyí tó ń ṣe nílẹ̀ Haúsá. Islam is a Islam. Èèyàn tó bá fi Islam lẹ̀, kí ni òfin tó rọ̀ mọ́ pé kán ṣe fún wọn? Pé kẹ́ ṣe ìjúwe Islam tó ń ṣe ní Ghana àbí èyí tó ń ṣe ní Mali. Islam general, kí ni ìdájọ́ ẹni tó bá fi Islam lẹ̀? Question tó ń béèrè lọ́wọ́ yín nìyẹn.
Ẹni tó bá Bẹ́ẹ̀ ni, èmi náà tẹ̀lé yín. Tí wọ́n bá fi Islam lẹ̀, gẹ́gẹ́ question tẹ́ béèrè, ìdájọ́ tó wà fún wọn ní ká kọ́kọ́ lọ yẹ ọpọlọ ẹni yẹn wò, ní pé ká lọ wò ó wò pé ṣé ń ṣe pé kinní kan ṣe ní ọpọlọ.
Torí pé gbogbo nǹkan pátá ló mọ́ ní sábàbí.
Tẹ bá wá wò ó, tí ìkẹ́kùn ọba ṣe lọ́pọlọ ńkọ́?
Tí ìkàkọ́ bá ṣe lọ́kọ, wọ́n ní ká kọ́ lọ fi pamọ́. Tá a bá fi pamọ́ wípé bóyá ó máa padà sí orí ẹ̀sìn
Tẹ bá wá fi pamọ́ tó sì lóun ò ṣe Ìsìlámù mọ́ ńkọ́?
Kò sí ìdájọ́, èmi ò tí ì rí ìdájọ́ tó ń pé ó ní wọ́n ní ká pa. Kò sí, èmi ò tí ì rí ìdájọ́ ọ̀hún.
Ok, lẹ́yìn tẹ́ bá fi pamọ́ tó wá náà òun ò ṣe mọ́, kí ni ìdájọ́ ẹ̀ lẹ́yìn ẹ̀?
Ẹdùnú ẹdùnú.
Kí lẹ sọ?
Kí ni ìdájọ́ yẹn lẹ́yìn tó wá náà òun ò ṣe mọ́, lẹ́yìn tẹ́ fi pamọ́, kí ni next thing tó tún ní kẹ́ ṣe fún un?
Kò sí nǹkan tó ní ká ṣe fún un, kó mọ ọlọ́nà nígbà tó sọ pé òun ò ṣe ẹ̀sìn mọ́.
Ah,
Ẹ̀sìn Ọlọ́run ni, kò ń ṣẹ̀sìn tiwa.
Allah Allah, ẹ̀yin èèyàn wa, àáfàá eléyìí náà, àwọn náà tún parọ́. Àmọ́ ẹ jẹ́ kí n wá bí ní ìbéèrè eléyìí. Maricas, Ẹ̀ṣẹ̀ wo ni, ẹ̀ṣẹ̀ mẹ́ta wo ni mùsùlùmí lè ṣẹ̀ tó jẹ́ pé ìdájọ́ ẹ̀ lábẹ́ ẹ̀sìn ni wípé kẹ́ ẹ pa á?
Ok, mo tẹ̀lé.
Ẹ̀ṣẹ̀ mẹ́ta wo ni mùsùlùmí lè ṣẹ̀?
Ẹ̀ṣẹ̀ àkọ́kọ́ tí mùsùlùmí lè ṣe, tó bá jalè.
Tó bá jalè, wọ́n ní kẹ́ pa àbí kẹ́ gé ọwọ́ ẹ̀? Ẹ máa Ẹ máa fún wa lẹ́rìí nǹkan tẹ́ ń sọ o.
Ká gé ọwọ́ rẹ̀.
Ìbéèrè tí mo bí ni pé ẹ̀ṣẹ̀ mẹ́ta wo ni mùsùlùmí lè ṣẹ̀ tó yẹ pé tó bá ṣẹ̀, ìdájọ́ ẹ̀ nínú ẹ̀sìn Ìsìláàmù ni pé kí a pa á, ẹ̀sìn wa sọ pé ká pa á. Ẹ̀ṣẹ̀ mẹ́ta wo ni?
Tẹ́rí ẹ̀ṣẹ̀ tí ẹ sọ ọ̀rọ̀ bá lórí ẹ̀, èmi ò tí ì rí ẹ̀ṣẹ̀ kan tí wọ́n ti ní ká pààyàn, but tí àwọn bá wọ́n ní ẹni tó bá ṣe ṣìnà.
Ah, Ok, ẹ má, ok, ẹni tó bá ṣe ṣìnà yín ní ẹlẹ́ẹ̀kejì ńkọ́?
Wọ́n ní ẹni tó bá ṣe ṣìnà, wọ́n ní ká lẹ́kù, wọ́n ní ká lẹ́ ní òkú. Tó bá fi
Tẹ bá lè lóko, ṣé ẹ kàn fẹ́ fòkò bá ṣe ṣe fẹ́ lè lóko pa ni, ṣe fẹ́ fi pa ni?
Ẹ̀hẹ́n. Jẹ́ kí èmi náà fún yín ní àwọn ọ̀rọ̀.
Ó di ní. Ó de ní, ó de ní, ó de ní, number two.
Ẹlẹ́ẹ̀kejì, ṣé rí bóyá èèyàn kò ní ẹ̀sìn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ ẹ béèrè lè, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ ẹ béèrè pé bóyá ó kò nínú ẹ̀sìn, kò sí ẹ̀rí fún ní pé bóyá wọ́n ní kó pa ẹni tó bá jalè, wọ́n tó bá jalè ní pé kó gé ní apá ọ̀tún.
Ẹ ò tí ẹ kàn ń lọ, mi ìdẹ láìkẹ́ ẹ kàn máa lọ. Mo ní ẹ̀ṣẹ̀ mẹ́ta wo ni mùsùlùmí lè ṣẹ̀ tó yẹ pé ìdájọ́ ẹ̀ nínú ẹ̀sìn ní pé kán pa á? Àkọ́kọ́, ẹ sọ pé tó bá ṣe ṣìnà, kán lẹ̀ lóko pa. Ení. Ẹlẹ́ẹ̀kejì ńkọ́? Tẹ́ ẹ bá mọ̀, ẹ sọ pé ẹ ò mọ̀, kò sí tìjú ńbẹ̀. Ṣe get?
Bẹ́ẹ̀.
Àwa dẹ̀ máa fi hàn yín.
Ṣé ẹ rí, mi ò lè sọ tó bá ti jẹ́ pé anything hadith.
Tẹ́ ẹ mọ̀ àbí ẹ ò mọ̀?
Ṣé ẹ rí, anything hadith. Ẹ má yẹ ká lọ.
Tẹ́ ẹ mọ̀ àbí ẹ ò mọ̀?
Ẹ ṣe rí ọ̀rọ̀ tá à ń sọ yìí, ẹ má yẹ ká lọ sórí hadith, ọ̀rọ̀ Kùránì ni.
Mo sì ń bi yín ní ìbéèrè sà, ẹ mọ̀ àbí ẹ ò mọ̀?
Ẹ mú Ẹyọ kan tí èmi mọ̀, òun lèmi sọ fún yín yẹn ní pé tó bá ṣe ṣìnà, wọ́n ní ká lẹ́ lókò pa.
Ok, nǹkan tẹ́ wá ń sọ ń sìn ni pé ẹ ò mọ ẹ̀ṣẹ̀ mẹ́ta tó yẹ pé tí mùsùlùmí bá ṣẹ̀, ṣe ni wọ́n ní kán pa á.
Mi ò mọ̀. Ẹyọ kan tí èmi mọ̀ lèmi sọ fún yín.
Alright, alright, alright. Hadith tá a gbé wá tó wà lókè yẹn wa is sahih hadith and is authentic hadith. Ìdájọ́ nínú ẹ̀sìn sharia ni wípé ẹnikẹ́ni tó bá fi ẹ̀sìn Islam lẹ̀, wọ́n ní kán pa á. So ẹgbẹ́ òkùnkùn ni. Now, Mr. Morikas, ṣé ẹ fi ọwọ́ sí òfin sharia? Ṣe fẹ́ kán mú sharia wá sílẹ̀ Yorùbá?
Sílẹ̀ tó bá mú sẹ̀ríà wá sílẹ̀ Yorùbá, sílẹ̀ Yorùbá wa ti wá ń bì, kò wọ ilẹ̀ Yorùbá ti wá ń bì àkọ́kọ́.
Báyìí ẹ ṣe ń lọ back and forth báyìí. Ìbéèrè yín mi ẹ ṣe ẹ Mo ní ṣé ẹ fọwọ́ sí òfin sharia?
Ẹgbẹ́ lómi wọlé, ẹgbẹ́ lómi wọlé. Kẹjá kírun ẹ jọ.
Mo fọwọ́ sí o, mi ò fọwọ́ sí. Ẹ kàn ń lọ, ẹ ń bọ̀, ẹ ń lọ, ẹ ń bọ̀.
Ṣe rí, kò ṣe pé mò ń lọ mò ń bọ̀. To say the fact, tó bá ní wọ́n mú sẹ̀ríà wọlé.
Ṣé ẹ fọwọ́ sí òfin sharia ní pé kán wá sílẹ̀ Yorùbá?
Òfin sẹ̀ríà, èmi ò fọwọ́ sí.
Ẹ fọwọ́ sí?
Bẹ́ẹ̀ ni.
Torí pé òfin Sátánì ni, òfin apààyàn ni, kò bá ọpọlọ mu. Ẹni tó bá jalè, kán gé ọwọ́ ẹ̀ nígbà tí túbú wà ń bẹ̀. Òkè tẹ́ bá gé ọwọ́ ẹni yẹn, tẹ́ wá later lọ ṣe investigation, tẹ́ wá rí pé kò jalè o, wọ́n parọ́ mọ́, ṣé ẹ máa lẹ ọwọ́ ẹ̀ padà ni? Ẹ rí i pé òfin fún àwọn ẹni òfò ni, òfin àwọn olórí burúkú ni. Ẹlẹ́ẹ̀kejì ni pé ẹni tó bá fẹ̀sìn Islam lẹ̀, wọ́n ní kán pa á. Òfin ṣẹ̀ríà inú Islam ni. Tí ọmọ tiyín bá lọ fi ẹ̀sìn Islam lẹ̀, torí tẹ́ bá ṣe ń ro nǹkan, ẹ má rò nítorí èyí, torí ọ̀la ni. Ọmọ yín ó lè dọ̀la kó fi Islam lẹ̀. Ẹ lọ wo ọmọ El Rufai, ọmọ El Rufai ó ti fi Islam lẹ̀. El Rufai ó expect ẹ, ọmọ ẹ ti fi Islam lẹ̀. Tọmọ tí yín bá wá fi Islam lẹ̀, ṣé kán pa á ni? Ẹ̀yin ní kán má pa á, ẹ̀yin ẹ̀ ò fẹ́ kán pa á. So ẹ̀sìn Islam, ẹ̀sìn fún àwọn ẹni òfò ni, àwọn tí ò lè dá ronú. Mo rí i pé ẹ ò rí nǹkan sọ, nǹkan tá a bí yín, ẹ ò lè dáhùn. Gbogbo yín ṣe lẹ̀ ń parọ́, àṣírí dẹ̀ ti tú. Báwo la yẹ ṣe tá a bára wa nínú ẹgbẹ́ òkùnkùn tí wọ́n ń pè ní Ìsìláàmù yìí? Àwọn ìyá wa, bàbá wa, èmi àti yín mọ̀ pé àwọn bàbá wa, àwọn ìyá wa tí wọ́n gba Ìsìláàmù yìí, wọ́n ò mọ ìtumọ̀ ẹ̀. Ah! Táwọn ìyá wa bá mọ ìtumọ̀ kínní ní èdè Yorùbá, wọ́n máa tètè kúrò. Wọ́n á ní, "Ah, ẹ̀yin ọmọ mi, ẹ tètè kúrò nínú ẹ̀sìn yìí, ẹ má jẹ́ kán pa yín, ẹ má jẹ́ kán pa yín," torí pé àwọn ìyá wa ò mọ̀ pé ẹ̀sìn Ìsìláàmù ẹ̀sìn àwọn apààyàn ní. Ẹ rí gbogbo nǹkan tá à ń kà.
Ẹ pa wọ́n níbikíbi tí ẹ bá ti bá wọn. Tẹ́ ẹ bá dẹ̀ rá wọn eṣin òkọ́kù yìí, wọ́n máa máa pààyàn, wọ́n máa ṣe Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar, wọ́n fi ń pààyàn. Àwọn kan á wá wá síbí, wọ́n á ní à Kùránì kan ló ní kán máa pààyàn o, ẹ̀sìn Islam ò kì í ṣe ẹ̀sìn ìtàjẹ̀sílẹ̀ o, Allah kan ló sọ pé kán máa pààyàn o. Irọ́ o, Allah òun gangan náà gbé wá láti wá fi pa wá. Tó bá ń sọ pé ẹ paná ajẹ́bọrẹ́, ìtumọ̀ ẹ̀ ní pé ẹ pa gbogbo àwọn ọmọ Yorùbá rẹ́, torí àwa ọmọ Oòduà ẹlẹ́bọ ni wá. Ẹ̀yin ọmọ Oòduà, ẹ tètè kúrò ní ẹ̀sìn Islam, ẹ kúrò ní ẹ̀sìn Islam kó tó pẹ́ jù, torí táwọn eṣin òkọ́kú yìí bá gbé ṣẹ̀ríà, ẹ̀rí bọ́n ṣe á sì ń wòye pé àwa mùsùlùmí la pọ̀ jù, ẹ ká gbé ṣẹ̀ríà wọlé, àsìkò tító, ẹ ká gbé ṣẹ̀ríà wọlé báyìí ká lè pa wọ́n. Ẹ tètè kúrò nínú ẹ̀sìn Islam, ẹ̀sìn àwọn Fúlàní ni. Ṣe wá rí àwa tá a bá ti wá mọ òdodo, tẹ́ ẹ bá ní ọ̀rẹ́ tẹ́ ẹ mọ̀ pé ọmọ Yorùbá ni, ẹ fi ẹ̀sọ̀ tó dẹ̀ yìí ń ṣe ẹ̀sìn Islam tó sì wà nínú ẹgbẹ́ òkùnkùn yìí, ẹ fi ẹ̀sọ̀ ẹ fi bá wọn sọ̀rọ̀. Torí àwọn àáfàá yìí, nǹkan tí wọ́n ń sọ ní Ramadan lecture wọn káàkiri ni pé ẹ má jẹ́ káwọn mùsùlùmí lọ sí orí péjì yẹn o, ẹ̀yin mùsùlùmí, ẹ má lọ sọ́dọ̀ àwọn MS bàbá o, tẹ́ ẹ bá ti rí àwọn MS bàbá, ẹ block wọn ni o. So bọ́n bá ṣe ń block wa, ẹ̀yin èèyàn, ẹ̀yin náà ẹ máa gbogbo àwọn nǹkan tá à ń post yẹn, ẹ máa post ẹ lọ́dọ̀ tí yín. Ẹ wá lọ máa, ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká bọ́ sí gbòòrò báyìí, ká wá máa ṣe evangelism, àbí kí ni wọ́n ń pe kíní yẹn, káwa náà máa sọ pé ah, ṣé mùsùlùmí ni ẹ́? Ah, ṣé ọmọ Yorùbá ni ẹ́? Á ní ọmọ Yorùbá ni mí. Ó ṣú ọ̀pọ̀ ọmọ Yorùbá ni, òun ṣe Fúlàní. Ah, ọmọ Yorùbá, ah, ẹ̀sìn Islam tó ń ṣe yẹn, ẹ̀sìn Fúlàní ni, wọ́n fẹ́ wá fi pa wá Yorùbá ni. Tó ń bá ti fi lè ráyè gbéṣẹ́ rí àwọlé, wọ́n máa pa gbogbo wa ni, wọ́n máa gbálẹ̀ wa ni. Á ní kí ló dé, kí ló fi sọ bẹ́ẹ̀? Ó yá, wo Kùránì yìí. Kùránì ló sọ pé kán máa pa àwọn èèyàn tí ó bá ti ṣe Islam. Ẹ wo Quran chapter 9 verse 5, ẹ gbọ́ nǹkan tó sọ, ó ní kán máa pa wá. Ẹ wo eléyìí náà, ẹ gbọ́ nǹkan tó sọ, ó ní kán máa pa wá. Allah sọ ń bíi pé tí òbí ẹ bá jẹ́ mùsùlùmí, táwọn ọmọ bá kí ń ṣe mùsùlùmí, wọn gbọ́dọ̀ tọ́jú ẹ̀, wọn gbọ́dọ̀ kórìíra ẹ̀. Ìwọ náà wọ̀rọ̀ yìí, ṣé Ọlọ́run lè sọ̀rọ̀ yìí? Aná Ọlọ́run ò lè sọ. Wà mọ̀ pé ìfẹ́ ni Ọlọ́run Lódùmarè, ó nífẹ̀ẹ́ gbogbo wa. Allah ò kí ń ṣe Ọlọ́run. Ìwọ orí pé tó bá fẹ́ kírun, ẹ máa kọrí sí Saudi Arabia, ó mọ̀dí ni ẹ̀ tún fún ní Quran 27 verse 91. Ìdí ni pé Allah tẹ̀sìn, olúwa àwọn Mẹ́kà ni. Ẹ ti fi olúwa tọ̀dọ̀ ti yín lẹ̀, kò dẹ̀ síbẹ̀ ṣe fẹ́ pé olúwa àwọn Mẹ́kà kò lè dá yín lóhùn, torí pé ẹ ò kí ń ṣara Mẹ́kà. Ẹ̀yin èèyàn, ẹ jí o. Messiah kankan ò wá láti ibì kankan. We are our own messiah. Àwa gangan la máa gbára wálẹ̀. Wọ́n spread ẹ̀sìn yìí pẹ̀lú ẹ̀tàn, àmọ́ àwa ò ní, àwa máa tú àwọn èèyàn lẹ̀ pẹ̀lú knowledge la máa fi tú wọn lẹ̀. Àwa ò tán anybody, fact là ń sọ ń bì. Ló fi jẹ́ pé tá a bá ti béèrè ọ̀rọ̀ lọ́wọ́ anybody, ẹ fún wa lẹ́rìí. Tá a bá sọ̀rọ̀, a máa fún yín lẹ́rìí. Ẹ̀yin èèyàn wa, ẹ̀sìn Islam, ẹ̀sìn àwọn apààyàn ni. Ẹ yẹ kí n dánu dúró báyìí, ẹ fún mi ní ìṣẹ́jú 5. Ẹ Àkànbí, ẹ lè gbóhùn sókè.
Bá a ṣe ṣe ní last week náà la máa ṣe. Ìyá wa tó wà ní bill screen, ẹ̀ka lẹ́. Ẹ jẹ́ bá wa bá àwọn aráalé sọ̀rọ̀, a kú irun ẹ̀mí. Ẹ ṣé gan.
A kí gbogbo lé o, àbọrú àbọyè àbọyè bọ́ ti ṣiṣẹ́ ò gbọ́ àtọ́ gbogbo wa. Mo rò pé gbogbo wa láti gbọ́ ìkírun ti ọjọ́ títí òní. Báwo ló ṣe lọ sí lọ́dọ̀ títí yín? Báwo ni àwẹ̀ ṣe lọ sí lọ́dọ̀ tí oníkálukú wa? Àmọ̀ràn tèmi ni wípé ọmọ Yorùbá, ọmọ kóòtù òjìrè, ẹ jẹ́ ká kúrò, ẹ jẹ́ ká jáwọ́ nínú àpọ̀n tí ó yọ̀ ká gbómi lákaná. Now, brother wa tán wá sí bíbá ilé kan tó ń sọ̀rọ̀ wípé kí ni brother wa yẹn, kí ló sọ? Wọ́n ní ṣé ọmọ Ògún ṣó lè sọ wípé kógun kó pa òun? Ọmọ Ọya ṣó lè sọ pé kọ́ya kó pa òun? Ṣé bàbá wa àáfà yìí, ṣé òun náà lè sọ wípé ikú tó pa Muhammad kó pa òun náà? Torí pé májèlé òun lànábì jẹ tán dẹ̀ fi bò. Ṣé mo wà lójú ọ̀nà ṣá? Torí ó tẹra mọ́, ó lè sọmọ lẹ́ẹ̀kan. Ó ní ṣé a lè sọ wípé kógun kó pa wá? Ọmọ Ògún ni wá, àwa ò ṣe anything lọ́dọ̀ àṣẹ Ògún. Ẹni tó bá ṣe Ògún, tó bá hun Ògún, Ògún lè pa á. Bọ̀ tí wọn náà bá lè sọ wípé irú ikú tó pa ànábì o, ìwọ náà fi irú ikú yẹn tọrọ. Tó bá wà ní comment section, kí wọn náà tẹ́wọ́ ẹ, kó sọ wípé kí wọn náà rí irú ikú yẹn. Ẹ àwa ò dẹ̀ bẹ̀sìn kankan jẹ́, à ń tú àwọn ìran wa sílẹ̀ nínú oko ẹrú ni, simple. Torí pé èmi tí mo wà nínú ẹ̀ yìí, èmi náà ti wà ní ìgbà kan rí, fi wà nínú ọ̀nà àánú yẹn. Elédùmarè, according to nǹkan tí tó wà nínú Suratu Bakra, ẹ Allah subhanahu wa ta'ala, òun ló sọ wípé àwọn tóun òun ní òun lòun lè fìyàn ṣìnà, òun dẹ̀ lòun lè fìyàn mọ̀nà. Gbogbo àwọn táwa ń bíbà yìí sìn, 99% wa Muslim ni wá tẹ́lẹ̀ rí. That means Allah ló ṣì wá lọ́nà. Àwọn irúnmalẹ̀ ló wá rí wa he tán ní àwọn eléyìí ẹ wọ́n ti sọnù, ẹ jẹ́ ká wá fi wọ́n mọ̀nà. Allah ṣì wá lọ́nà, àwọn irúnmalẹ̀ ẹlẹ́dàá wa ó wá fi wá mọ̀nà. Títorí àwa ò ṣìnà o. Ẹni tó bá dẹ̀ wá lóun ń gbèjà Allah wípé ó ń bú Allah, onítọ̀hún yẹn ni ò mọ nǹkan tó ń ṣe. According to nǹkan tí Allah sọ nínú Alukuran Kerim, ó ní tírọ̀lẹ́ ayé bá dé, ó lóríṣiríṣi ló máa máa ṣẹlẹ̀. Ó yẹ kí ẹ̀yin àáfà, ó yẹ kẹ́ fọwọ́ lẹ́rọ̀ kẹ́ wá rí wípé ọ̀rọ̀ Allah ló ń ṣe.
Ọ̀rọ̀ Allah, gbogbo nǹkan tá Allah sọ, òun ló ń ṣe. Kò yẹ kẹ́ wá dórí platform yìí kẹ́ wá máa sọ wípé ẹ orí lágbájá ò pé ó ń bù kínní kan. Gbogbo ẹ̀ ló ti wà nínú àkọsílẹ̀. Mo dẹ̀ mọ̀ wípé lágbára lọ́wọ́ àṣẹ̀dá, ojú òní ti wà. Ẹ bá wa power tap, ẹ jẹ́ ká gbé dé 1 million lálẹ́. Ẹ jẹ́ ká share kó kárí ilé, kó kárí oko. Kò sẹ́ni tó sanwó fún èèyàn kankan o, àgbowó lọ́wọ́ èèyàn. À ń ṣe nǹkan yìí torí ìran wa ni. Ìran wa òun ló jẹ wá lógún, torí pé nínú Àlùkùránì, ọ̀n sọ̀rọ̀ Ogun State, kò sọ̀rọ̀ Ọ̀yọ́ State, kò sọ̀rọ̀ anywhere nínú Yorùbá land. Ọ̀rọ̀ Saudi Arabia òun ló sọ. Ọ̀rọ̀ táwa dẹ̀ ń sọ ń bì báyìí, báwo ni ìran ọmọ Yorùbá, báwo ló ṣe fẹ́ kúrò nínú oko ẹrú? Torí pé ibi tá a wà kò ń ṣe ojú ọ̀nà wa rárá. Ẹ ṣé, ẹ jẹ́ kí n gbé mic lẹ̀ kẹ́lòmíì lè sọ̀rọ̀.
Ṣé gan ìyá wa, thank you very much ma. Ọlọ́run á wà pẹ̀lú yín. Ẹja ṣe ó yẹ ẹ̀yin ìyá wa kan, ẹ̀yin bàbá wa kan. Ah, ìyá onígèlè, àbó onígèlè, mo fẹ́ gbé wọlé, mi rí yín gbé sí bí screen. Ẹ lè sí máìkì yín kẹ́ gbóhùn sókè.
Ànábì wọṣọ Àìṣà, ẹ bá gbé wọn sí big screen.
Ọyẹ bá wa gbóhùn sókè.
Alámàlékún o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi yọ gbogbo ànábì o.
Lékùn náà yọmọ létí.
Tí mo kọ ok, ọ̀rọ̀ tí mo kàn fẹ́ sọ lálẹ́ yìí ni pé àwa tá a wà ní comment section yẹn, tá à ń wò wá, tá à ń ṣe live yẹn, ẹ máa bá wa lọ. Ẹ kọ́kọ́ wo àáfàá tó kọ́kọ́ tó pe rẹ̀ ní Sheikh àbí Saheed ló pe rẹ̀ ní, àmọ́ nǹkan tó pe rẹ̀. Ẹ kọ́kọ́ wo ìbéèrè tó béèrè lọ́wọ́ wọn. Wọ́n sọ pé kò ṣe báyìí, pé ṣé ẹ̀sìn Islam, ṣé kò ń ṣe ẹ̀sìn ẹgbẹ́ ni? Gbogbo wa láti mọ̀ pé ẹ̀sìn Islam ẹ̀sìn ẹgbẹ́ ni. Wọ́n wá sọ kíkọ́ fún wa ní àyà, wọ́n wá lọ ń gbé àyà kan wá pé bàbá kú, bàbá ló gbọ́mọ sínú. Ṣé ẹ̀kọ́ tó béèrè ni? Yes or no, kọ́ mú wa lọ. Ẹ̀dẹ̀ sọ pé ẹ̀yin ẹ̀ ń train àwọn èèyàn more than 1 million àbí wọ́n ta. Kí là ń béèrè lọ́wọ́ wọn? Kí ní ibo ló gbé wa lọ? That's mean sí pé àwọn 1 million yẹn wọ́n ti ṣìnà. Àwọn ìyàwó àgbàlagbà yẹn dẹ̀ ló máa wà lábẹ́ wọn. Bóyá sì wà lọ́nà nìyẹn o. Nǹkan báyìí la máa béèrè lọ́wọ́ wọn, nǹkan báyìí ló máa gbé wa lọ o. Inú tàwa náà máa dùn, àwọn ṣe àmì àmì, wọn máa yín mú sí wa lọ́gọ̀ nígbà ẹ̀yìn ọ̀bẹ máa tó mú yín, ọ̀bẹ máa tó báyìí. Ṣẹ́ẹ̀sì nìyẹn, ṣẹ́ẹ̀sì nìyẹn, ṣẹ́ẹ̀sì nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká dúró, ká ronú. Ẹ̀sìn olórí burúkú tó gbé wáyé, ẹ jẹ́ kó já padà lọ. Kọjá orúkọ ẹ̀sìn yìí, kọjá orúkọ Nàìjíríà, kọjá orúkọ ọmọ Yorùbá. Wọ́n tún wá fẹ́ ba yé ẹ̀jẹ̀. Àwa tá a gbọ́ Lárúbáwá abákútọ́, wọ́n wá sọ pé ẹ áńgẹ́lì yẹn máa dúró, ó máa dé, ó máa gbá wa pàpàpàpàpà. Kí ni ẹ ta ló gbà ní Ọlọ́run rẹ? Ta ni èèwọ̀ ẹni tí ò mọ Lárúbáwá lọ́rọ̀ ẹ̀sẹ̀ ń ké? Ẹ rí i pé lámbà ni. Ṣé wẹ́ẹ̀sì yẹn lè wọ́n kú fọmọ lẹ́sọ̀ pé fẹ́ gbé wẹ́ẹ̀sì yẹn lé lọ́wọ́? Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, àwọn ìyá kan tiẹ̀ wà kọ̀ mọ̀ túmọ̀ Lárúbáwá, àmọ́ wọ́n wà lẹ́yìn wọn, wọ́n á máa ṣe àmì àmì. Àmọ́ tẹ́ bá tí wá alẹ́ ló yẹ kó ti kọ́ yín lọ́gbọ́n o, wípé kí ló ń béèrè lọ́wọ́ àfáà yìí, kí ló ń béèrè lọ́wọ́ ṣéyìkì yìí tó tún fún wa ní nǹkan mi. Kò sáfà kan tó fẹ́ jẹ́wọ́ fún yín o. Ẹ̀sìn bandit ni, ẹ̀sìn apààyàn ni. Ẹ kà látòrí délẹ̀ Kóránù yín, ẹ lọ sún. Kò sí nǹkan kan tó máa ṣe yín. Tó bá yẹ kó nágbára ni, kò yẹ kí àwọn àfáà yẹn kó máa lọ ayẹta, kó máa lọ jẹ́wé, kó máa lọ jégbò. Tẹ̀sí yẹn ló yẹ kó máa lọ fà láyé láyé lálá. Gbogbo ilé punishment ni, kò sí kankan nú ẹ̀ rárá. Wọ́n dẹ̀ kó àwọn ọmọ lọ. Ẹ jẹ́ káwọn ọmọ wa lọ kọ́ṣẹ́. Tó bá lọ kọ́ṣẹ́ lẹ lè jèrè àwọn ọmọ yìí. Àwọn àfáà yẹn dẹ̀ ti jáde sí o. Wọ́n yẹ pé ẹ kọ́ ọmọ yín bọ́ ṣe ń yìnbọn. Ókè náà, kẹ́kọ̀ọ́ lọ sùn lọ́jọ́ kan, kọ́mọ yín kọ̀ jáde kó lọ fìbọn fọ́ yín lẹ́sẹ̀, sẹ́nu yín á dùn? Ẹ̀sìn dẹ̀dẹ̀ kó wọn lọ ni. Ẹ̀dẹ̀ sọ pé kọ́ lọ kọ́, wọ́n dẹ̀ sọ pé kọ́ máa kọ́, kẹ́ lọ ra ìbọn, kẹ́ lọ kọ́ ọmọ yín bọ́ ṣe ń yìnbọn, bọ́ ṣe ń yìnbọn. Imagine. Ẹ jọ̀ọ́, mo bọ̀ ń bẹ̀ náà. Wọ́n sọ pé àwọn ọ̀rọ̀ Yorùbá wa ló sọ pé àbọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí, tó bá dó ní ẹ̀ kó má dòdìdí fún yín o. Mo bọ̀ ń bẹ̀ náà. Àsàlámù aláìkùm.
Gan brother mi, thank you very much. Ọlọ́run ò ní bo owó wa jẹ́. Akó ètò. Ìyá wa Mulikat, Ọlọ́run járe yín pẹ́. Ẹ bá bá gbogbo jàmá sọ̀rọ̀.
Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Mo kí gbogbo àwọn ọmọ ọrúnmọlẹ̀ ní ìkí tó lọ́lá jù lọ pé mo ṣẹ̀làbọ̀rú ẹ̀làbọ̀yè ẹ̀làbọ̀yè bọ́ ṣíṣẹ́. Mo ṣe bẹ̀yìn ìyá àti bàbá, mo ṣe bá jù ní lọ. In fact, àmọ́ bá ṣe dé ibí báyìí, àmọ́ bá ṣe dé ibí báyìí ní Ìjọra lẹ́kọ̀ọ́, bí táwọn olóòṣà ti ń ṣe tiwọn jẹ́jẹ́, àwọn àáfàá wọ́n bẹ̀rẹ̀ sí ń ju ìgò. Bàbá kan bí mo ṣe ń sọ̀rọ̀, ẹ jẹ́ máa ṣe ẹ̀sìn yín. Wọ́n ròyìn tó ṣe ń bẹ̀ káwọn àáfàá máa yìnbọn. Níbo ni wọ́n ti rí ìbọn tí wọ́n lè fi lọ bá wa dojúkọ Fúlàní? Níbo ni wọ́n ti rí ìbọn tí wọ́n lè lọ bá wa dojúkọ àwọn Fúlàní tí wọ́n ń bẹ ẹ̀gẹ́ fún àwọn màálùú kan máa jẹ, tí gbogbo nǹkan wá di ọ̀wọ́n gógó nílẹ̀ káàárọ̀ òjíire? Allah sọ pé òun ò nífẹ̀ẹ́ sí, Allah lóun nífẹ̀ẹ́ sí kó máa dáko, ànábì lóun ìran òun ò nífẹ̀ẹ́ sí. Ẹ jọ̀ọ́, ṣé àgbọ́ ni? Ṣé àgbọ́ ni? Ẹ́ gbogbo àwọn àfáà yìí ti sọ gbogbo àwọn ọmọdé olè, wọ́n ti sọ gbogbo àwọn obìnrin donínàbì, kò sí tìjú mọ́ nílẹ̀ káàárọ̀ òjíire. Ọmọ yín ò gbàgbàfọ̀, ó ń káṣọ wálé, ẹ rójú olè ẹ mú. Ẹ́ ọmọ tó lọ, ọmọ tí ò níṣẹ́ lọ́wọ́, tí ò níṣẹ́ lápá, tó níyàwó, kí ló fẹ́ fi bọ́ ọ? Tó ń expect miracle. Is that not stealing by trick? Make it make sense to me. Is that not stealing by trick? Kí lẹ fẹ́ sọ̀rọ̀ wa dà? Ẹ fẹ́ sọ̀rọ̀ wa di bẹ́ẹ̀ ṣe ṣe ní bọ́n ṣe ṣe nílẹ̀ Haúsá? Because èmi ò rí, mo nífẹ̀ẹ́ sí ọ̀rọ̀ aláìgán afọlátakìlú ní àwọn àfáà yìí ò ṣe làákàyè kankan rárá. Wọn ò ṣe làákàyè kankan rárá rárá rárá, because tó bá ṣe làákàyè ni ó yẹ kán mọ̀ láti iye ọdún yìí tí wọ́n ti ń produce over 700, 500 ọmọ ilé kéwú sí ilẹ̀ wa, táwọn ọmọdé yẹn dẹ̀ ń dàgbà sínú community, wọn ò ríṣẹ́ ṣe, wọ́n wá ń produce àwọn Abdulrahman nílẹ̀ fún wa gẹ́rígẹ́rí. Tẹ́ bá fẹ́ rorí, tẹ́ bá fẹ́ rorí o, ẹ pè wọ́n nílọrin o. Tẹ́ bá fẹ́ rorí, ìmọ̀lóládìí nìyí, ìmọ̀lóládìí nìyí. Ẹni tí ò bá ti nímọ̀ kó má wá sọ́dọ̀ MS Bàbá. Ìmọ̀lóládìí nìyí. Kẹgbọ́ kẹgbọ́ sétí. Ẹ wo gbogbo nonsense tá à ń kà látàárọ̀. Everybody mírí ni, ó mírí ni, because tẹ́lẹ̀tẹ́lẹ̀ àmì la máa ń ṣe sí gbogbo kíní yìí. Ó dà náà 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 sí ẹ jẹ́ ká wò. Nígbà tá à ń ṣe Fatia, bisimilahi rahman rahim, alhamdulilayi rabbil alamin, rahman rahim, maliki yaumidin, iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina siratal mustaqim, siratal ladzina an'amta alaihim, ghayril maghdubi alaihim waladdallin, àmín. A dẹ̀ ń ṣépè fún àwọn family wa tán jẹ́ Christian, ìyá mi tí ò ń ṣe Muslim, mo dẹ̀ ń fi 17 times a day máa ṣépè fún wọn. Ẹ jọ, ṣó bá làákà ẹ̀ mọ́? Ṣáàlà ṣé ẹ jẹ́ ká bíra wa léèrè, ẹ̀yin àfáà yìí, ṣé adẹ́dàá ṣẹ̀dá tó dá wa náà lélẹ́yìí tó ní ká máa gbéra wa ṣépè, ká máa bá wọn tí wọn ò bá bá wa ṣẹ̀sìn, ká máa bá wọn jà? Kò sí èrè ẹyọ kan báyìí fóbìnrin nínú Islam. Bá ṣe bò tututu náà ní gbogbo ẹ̀ náà lẹ kówó lé wa lọ́wọ́ ká máa fi lólé ayé, kí ká máa fi ìwé ṣe lé ayé. Bá tọ̀ ká wọnú ìwé, bá gbégbèsè ká wọnú ìwé, bọ́kọ̀ bàbá wa sùn ká wọnú ìwé, ẹ́n bá ṣe gbá ká wọnú ìwé. Ọpọlọ tó lódùmarè fún wa, ẹ wá fẹ́ kó useless. Alájà kan bú mi lẹ́ẹ̀kan, wá gbọ́ o, àáfàá jẹgbárun ni mo ṣe lé àáfàá lọ o, torí mi ì lè jẹ́ kéèyàn fi ẹ̀há bò mí lórí bí n ṣe rí yìí. Ṣó ń gbọ́? Òwò ni ò jẹ́ kárẹ̀sẹ̀ obìnrin ó gbélé ọkọ. Àwa máa ń ṣiṣẹ́ níbi tí wọ́n ti bí èmi, a máa ń tẹpá mọ́ṣẹ́ ni, torí ẹ̀ a like nǹkan tó da gan. Ọlọ́lá ó like nǹkan tó da, so a máa ń ṣiṣẹ́ láti tẹpá mọ́ṣẹ́ ni. Ẹ̀yin òbí tẹ́ kọ́ ọmọ lọ́lé kéwú, mo sọ̀rọ̀ yẹn, bàbá já bàbá kan lára jẹ èpè kọ́. Gbogbo obìnrin tó bá ti kọ́ ọmọ lélé kéwú kò ní jèrè ọmọ. Ẹ ká àwọn ọmọ yín kúrò nílé kéwú, ẹ jẹ́ kí wọ́n lọ ṣiṣẹ́. Iṣẹ́ lóògùn ìṣẹ́. Àbọ̀rọ̀ àbọ̀yè bàbá mi, ẹ ṣeun gan gbogbo lé.
Very much. Ẹ ṣé gan, ìyá mi, ẹ̀mí yín ó gùn, nǹkan ò ní ṣe yín, kò ní sa ọmọ yín. So a kí gbogbo lélẹ̀ kan sí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá wa power tap, gbogbo ibi tó kálukú wa ti ń rówó tó fi ń ra data, àbùdé ń tolókun, àbùdé ń tọlọ́sà, ojú ọgbẹ́ àná kòkó yẹn lára omi lénìí. Ọlọ́run ọba máa bá wa pèsè fún yín. Gbogbo ẹ̀yin tẹ̀lé ń fún wa ní gift náà, àpò yín ò ní gbẹ o. Ẹ bá ń tọwọ́ bàpò, ẹ máa máa rówó yọ o. Elédùmarè á wà pẹ̀lú oníkálukú wa. Ẹ ṣé gan. Kò sí kan méjì tá a fi gbé ètò yìí kalẹ̀ ju pé wọ́n ní ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ládẹ́dẹ̀. Mo ti sọ ìdí tá a fi ń kírun every Friday ní èdè Yorùbá fún gbogbo ẹ̀yin brother and sister wa tẹ́ ẹ lè kéde Arabic, tó jẹ́ pé nǹkan táwọn àáfàá bá sọ fún yín náà lè máa tẹ̀lé. So la fi mú ọjọ́ Friday lọ́jọ́ kan pàtó pé irun kíkí La máa fi ṣe. So a dẹ̀ nígbàgbọ́ pé kò ní sú wa, kò ní rẹ̀ wá, Allah ló máa give up. So lẹ́ni ìsìn, ohun tá a gbé kalẹ̀ ni pé sí ẹgbẹ́ òkùnkùn ní ẹ̀sìn Islam ni àti ìrí àáfàá tó lè wá defend pé Islam ò kì í ṣe ẹgbẹ́ òkùnkùn, nítorí nǹkan tó sọ fún wa, ó ní Islam is a peace. Àwa rí peace nínú Quran, àrí nínú hadith, àrí lọ́wọ́ àwọn mùsùlùmí. And fún gbogbo ẹ̀yin tẹ́ máa ń wò pé àwọn àáfàá máa ń ṣe pé any small thing èpè, kò ń ṣẹjọ́ wọn, and ẹ má jí ká blame wọn. And ẹ lọ́wọ́ gbogbo orú Quran látòkè délẹ̀, èpè ló wà ń bẹ̀. Àwọn fi sọ fún wọn pé kò sádùn àkọ́kọ́ nu Quran, má jí kán tó ẹ̀. Àti bàbá ẹ̀ bá wà láyé, gbé ọmọ tuntun jòjòló yẹn, gbélé yẹ ẹ lọ́wọ́ kán bẹ súre fún, gbélé ya ìyàwó ẹ lọ́wọ́ kán súre fún, ẹ gbélé bàbá ìyàwó bàbá ọkọ dání kán súre fún gẹ́gẹ́ ní èdè Yorùbá. Ìyẹn ti tó ọmọ tẹ bí lẹ́kẹ́ lọ pé àáfàá kan tí ò níṣẹ́, tí ò lóko, tí ò lódò, kó máa wá kí èdè Arábíkì sọmọ yín létí. Ọmọ tẹ bí sílẹ̀ Yorùbá tó jẹ́ pé kó tó lè kọ́ èdè Arábíkì tó bá dàgbà gan, á ṣẹ̀ lọ sílé kéwú ni. Bẹ́ẹ̀ èdè Yorùbá nùlẹ̀ Yorùbá tẹ bí sí yẹn fọlọ́kọ́ọ̀mù ni, ó di dandan kó gbé èdè Yorùbá yẹn. Ẹ wá fi èdè Yorùbá yẹn súre fún, ẹ wá ń lo Arabic language tó jẹ́ pé kò sí àdúrà, bí èpè bí èpè ló wà ní Quran. Ọmọ tuntun tí ò lẹ́sẹ̀, tí ò mọ pé òun wà ní ayé àbó òun ò sí ilé ayé náà, wọ́n gbé Quran sí létí, èpè wọ́n wá ń kà sọmọ tuntun létí. Ṣé ẹni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí gan, àwa gangan là ń fi ọwọ́ ara wa ba ayé àwọn ọmọ jẹ́. Quran táwọn fà ń ké sọmọ létí, ìjẹ́ yìí lè sọ fún àáfàá yẹn kó ké lédè Yorùbá, tẹ̀ bá ní gbá àáfàá yẹn ní etí jáde kúrò nínú ilé yín. So ọkọ̀ gbọ́dọ̀ máa wò wá bí àgọ̀, káwa náà máa pè ká máa ríra wa ní ìrè àgọ̀. So ẹ jí ká jí, ẹ má jí ká sùn. Tá bá ń sọ pé ẹ padà sílé, ìdí tàbí ní kẹ́ padà sílé lónìí yẹn, tẹ bá bímọ, ẹ gbé ọmọ fáwọn òbí yín méjèèjì kó súre fún. Ìwọ ọkùnrin tó bá kọ́lé tí mọ́mí àti dáṣẹ bá ń bẹ láyé, mú wọn lọ síbi ilé ẹ kí wọ́n súre fún. Ìsúre wọn lásán ó ti tó ọ. Ò nídìí àfáà kan tí ò níṣẹ́. Ìwọ̀nba owó tó yẹ kó fi rájẹ sílé tí ó ṣe ń kó lọ, wàá tún kó fún àfáà kan, wàá tún máa lọ fi repo sínú jẹnẹrétọ̀, àbí kọ́ lọ fowó ẹ̀rá sólà síbi ilé ẹ̀. So ẹ jí ká ronú. Àwọn òyìnbó tó gbé ẹ̀sìn wá fún wa, wọ́n tẹ̀síwájú everyday ni. Àwọn aráàbù tó gbẹ́sìn wá fún wa, wọ́n develop orílẹ̀-èdè wọn ni. Dubai is Arabic country, kò ń ṣàdúrà ló tún ṣe o. Wọ́n work hard, ẹ lọ ka story wọn. China táwọn ò lè ní àdúrà kó tún lu wọn ṣe o. They work hard. So fún díẹ̀ yìí, gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà tí gbogbo wa jẹ́, tí a bá dìde láti support orílẹ̀-èdè wa, orílẹ̀-èdè wa ò lè tẹ̀síwájú. Àwọn ìjọba wa, àwọn gómìnà wa, wọn ò lè ṣàṣeyọrí. Ẹ wo population of afa nílẹ̀ Yorùbá, wọn ò níṣẹ́, wọn ò san tax, wọ́n dẹ̀ ń wọ agbádá kiri. So tí àwọn gómìnà wa bá gbégbèsè lórí wọn, àwọn aráàlú náà la máa wà against ìjọba. Bẹ́ẹ̀ tí àwọn aráàlú gbogbo bá ti rí gbogbo àwọn àfáà yìí bí olè, bí ọ̀lẹ, bí aláìfẹ́ kan ṣe, ìjọba máa fún wa ní support náà. Ẹ jọ, ẹ jí ká ronú, ẹ jí ká jí. A máa rọ́pọ̀lọpọ̀ fídíò àǹfààní àníyàn ẹni ká padà sílé, ẹ̀yin sẹ́yìn wà Nàìjíríà, ẹ̀yin náà máa bọ̀ wá níbi tẹ́ wà. Táwọn ò bá travel, nǹkan tá à ń sọ yìí kò lè yé wa. Wọ́n ní travel is part of education. Travel ta travel la fi mọ̀ pé ẹ̀sìn tó gbé wá fún wa, irọ́ ni, ìkónilẹ́rú ni, wọ́n fẹ́ fi bà tiwa jẹ́ ni, wọ́n fẹ́ fi sọ ilé ayé wa dolúkúmuṣu ni. Okay, for example, àwọn òyìnbó tó gbé Christianity wá fún wa yìí, àwọn ló ṣe jet, àwọn ló ṣe plane, àwọn ló ṣe train, àwọn ló ṣe G-Wagon, àwọn ló ṣe Mercedes, àwọn ló ṣe golf. Tó bá yẹ pé lóòótọ́ ló fẹ́ràn wa, wáyé tó fi fi ìmọ̀ yẹn sínú Bible tó gbé wá fún wa, káwa náà máa ká máa produce ẹ̀ fúnra wa? Bẹ̀ wọ́n gbé Bible wá, káwa máa kọ́ chọ́ọ̀chì, ká máa lọ pàtẹ́wọ́ ní church, owó tiwa ká máa fi ra mọ́tò táwọn produce. So ó yẹ ọmọ tó ń sunkún, ó dẹ̀ yé yẹ ètò rẹ̀ dákẹ́. Àwọn bàbá wa lọ́wọ́ bọ̀ wọ́n ní tó bá kọjú sí ẹ ta, tó bá kẹ́yìn sí ẹ ta, tó bá kù wọ nìkan dérò ààrẹ pa ẹ́. A nídìí ẹ̀sìn inú ayé wa. Àwẹ̀ ló wà ń ta, Ramadan ló wà ń ta yìí. Áfíríkà láti ń gba Ramadan jù. Òyìnbó ń gbàwẹ̀ o. Àwọn tó wà ní òyìnbó tó jẹ́ Muslim, tó jẹ́ ọmọ Yorùbá, tó wọ́n máa ń gbọ́ wa, tó wà ní òyìnbó, tó bá ń gbàwẹ̀ lẹ́nu iṣẹ́.
Believe me, àwọn òyìnbó tó jọ ń ṣiṣẹ́, wọn ò ní close mọ́ wọn rárá, wọn a máa sá fún wọn ni, torí wọ́n mọ̀ pé anything can happen to them. Àwọn ọmọ dúdú tó wà nílùú òyìnbó bí àwọn Gambia, Senegal, Yorùbá Nàìjíríà tó ń gbàwẹ̀ nílùú òyìnbó, tó ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn òyìnbó this time, tó sì ń gbàwẹ̀, òyìnbó tó jẹ́ ṣiṣẹ́, wọn máa sá fún wọn lẹ́nu iṣẹ́ ni. Wọn ò ní close mọ́ wọn rárá, torí wọ́n mọ̀ pé àkóbá gáfárà ni ẹni. So bó ṣe rí nìyẹn, ó lè kú lójijì, torí wọ́n sọ fún ẹ pé, ah, o ò mú mi, o ò jẹun, ó dẹ̀ wà oníwọ̀n gbàwẹ̀ tí Muhammadu ló ní kọ́ mọ́ fẹ́ mi para ẹ. So wọn ò ní súnmọ́ ẹ, torí ẹni tí tó bá ṣẹlẹ̀ sí ẹ, wọ́n á béèrè pé ta ló tọ́ọ̀ṣì ẹ, ta ló bẹ sọ̀rọ̀ tó fi ṣubú. Ó lè kú, wàá tún rẹ́ni ẹlẹ́ni lọ ẹ̀wọ̀n. So àwọn tó jẹ́ Muslim tó wà lóyìnbó tó ń gbàwẹ̀, nǹkan táwa bá sọ, wọ́n lè confirm ẹ̀ pé òótọ́ là ń sọ. So àwọn òun fi gbá kan bọ̀ kan nínú, tó bá ṣe rí la ṣe máa sọ. So fún díẹ̀ yìí, ẹ jí ká ronú, ẹ káwọn ọmọ yín kúrò lè kéwé gẹ́gẹ́ bí ìyá wa ṣe sọ. Òbí tó bá fẹ́ jèrè ọmọ ní century yìí, kò ní kọ́ ọmọ ẹ̀ lọ sí ilé kéwó. Inú kọ́ lọ kọ́ ọmọ ẹ̀ síbi iṣẹ́. Ìwọ́n tó bá rówó, kọ́ ọmọ ẹ̀ síbi sport, kọ́ ọmọ ẹ̀ sẹ́nu iṣẹ́ tó bá wà òkè. Different kind of work ló wà nílẹ̀ Yorùbá sí. Tó bá bọ́dọ̀ mọ̀ pé agbára ẹ gbé, lọ fi àwọn ọmọ ẹ sínú, lọ fi wọ́n síbi sport. Ẹ jọ, ọjọ́ iwájú àwọn ọmọ wa, ọjọ́ iwájú àwa náà, ó ṣe pàtàkì. Kí Ọlọ́run Ọba Elédùmarè kó bá wa ṣe o. Mo ṣẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀yè bọ́ ṣiṣẹ́ ìyóòsà tó láṣẹ wà ń bẹ̀. Ohun ìyá mi ha àṣẹṣọ ẹ gbóhùn sókè o.
Ẹ ṣeun bàbá wa, ẹ kú ohùn látàárọ̀. Ìyá Múlíká, mo kí yín, ẹ kú ohùn. Mo kí gbogbo ilé bàbá wa, mo kí yín, ẹ kú ohùn látàárọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, tàjọ rìnrìn àjò yìí, kò ní sú wa, kò ní rẹ̀ wá lágbára Ọlọ́run, lágbára àwọn tó ní ilé ayé, lágbára àwọn tó ṣẹ̀ wá kalẹ̀. Kò ní sú wa, kò dẹ̀ ní rẹ̀ wá. Allah ló máa filẹ̀ kóòtù òjíire lẹ̀. Quran ló máa kórí burúkú ẹ̀ kúrò nílẹ̀ wa. Muhammadu ló máa kó ẹsẹ̀ òsì ẹ̀ méjì tó máa filẹ̀ kóòtù òjíire lẹ̀. Èyí tá a dáwọ́lé, lágbára lọ́wọ́ Ọlọ́run, lágbára lọ́wọ́ Olódùmarè, ẹnikẹ́ni ò ní sọnù lára wa. Ṣe rí mo ní tí mo fẹ́ sọ lénìí, ọ̀rọ̀ orúkọ ni. Èèyàn kan gbà wá nímọ̀ràn níjọ́, ẹni yẹn wá sórí platform kan tí mo wọ́n wá gbà wá nímọ̀ràn pé àwọn tí wọn kì í ṣe Yorùbá, wọ́n ti ń adopt orúkọ Yorùbá. Èèyàn kan lòun rí ọmọ mi, ìmọ̀ bóyá ọmọ Ghana ni àbọ̀ ọmọ one of these African country, ó lẹ́ni yẹn ń jẹ́ Ṣadé. Ó lóun wá bi léèrè pé kí ló dé tó ń jẹ́ Ṣadé. Ó wá lóun like Yorùbá, pé òun ti báwọn Yorùbá gbé, pé òun like wọn. Ó wá sọ ọmọ ẹ̀ ní Ṣadé. A dẹ̀ ti ń ráwọn neighbor wa náà, àgbọ̀ nínú ìtàn Azikiwe, bó ṣe fún gbogbo àwọn ọmọ ẹ̀ lórúkọ Yorùbá. Now àwọn ẹni ẹlẹ́ni adopt orúkọ tiwa, orúkọ tiwa ń rin, ó ń irritate àwa tá a lórúkọ, àwa tó jẹ́ pé in tó yẹ kó jẹ́ tiwa, kínú wa máa dùn, ká máa pọ́nlé. Kò sí orúkọ tó dáa tó orúkọ Yorùbá ní gbogbo àgbáyé. I dare you to go and lọ máa wo orúkọ tí wọ́n fúnyàn, kó lọ máa wo meaning ẹ̀, kó wá compare ẹ̀ sí ní all over the world, in six continents. Kò sí orúkọ tó dáa tó wà meaningful bí orúkọ Yorùbá. Ṣé o ti gbọ́ Gbọ́láhàn rí? Ọmọ Gbọ́láhàn, ṣé o ti gbọ́ orúkọ yẹn rí? Ọmọ Bọ́láńlé, ṣé o ti gbọ́ rí? Olúgbénga, ṣé o ti gbọ́ rí? Ayọ̀mídé, ṣé o ti gbọ́ rí? Fọlá, ọmọ Fọlárìn, ṣé o ti gbọ́ àwọn orúkọ tó dáa bẹ́yẹn? Ṣé o ti gbọ́ rí? Orúkọ àwọn ọmọ kóòtù òjìrè ló wà meaningful jù ní gbogbo àgbáyé. Ẹ̀yin ọmọ Yorùbá wá ń fi orúkọ Yorùbá lẹ̀. Tẹ́ bá wá bímọ, ẹ wá máa sọmọ yín ní Michelle, Paris, Laila, Lolondo. Tá a bá wá bí yín pé, Mr Michael, kí ni ìtumọ̀ Michael? Ẹ wá sọ wípé angel kan ló ń jẹ́ Michael. Ẹ á sọ pé angel kan ló ń jẹ́ Michael. Kí ni ìtumọ̀ Michael? Ó de gbọ́n yín, ẹ mọ̀ túmọ̀ Michael. Tá a bá ní kí lórúkọ ẹ, wá ní Àìsáyà. Bọ̀dá mi, kí ni ìtumọ̀ Àìsáyà? Ẹ prophet kan wà nínú Bíbélì tó ń jẹ́ Àìsáyà àti gbọ́. Kí ni ìtumọ̀ Àìsáyà? Ó di gbọ́n yín. 70% àwọn tó ń jẹ́ orúkọ Christian ò mọ ìtumọ̀ orúkọ wọn. Ẹ béèrè lọ́wọ́ pé kí ni ìtumọ̀ Peter, kí ni ìtumọ̀ Daniel, kí ni ìtumọ̀ David? Wọn ò mọ ìtumọ̀ orúkọ yẹn o. Wọn ò mọ etymology orúkọ yẹn o. Wọn ò mọ source orúkọ yẹn o. Ó wá fi gbogbo àwọn beautiful beautiful name táwa Yorùbá ń jẹ́, Olúbùnmi, Gbẹ̀ngà, Ìtùnú, Ayọ̀mídé, ó wá rí gbogbo àwọn orúkọ yẹn jẹ́. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká lọ stop ìwà yẹn. Mo bẹ̀ yín ní Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ ohùn mi ní wákàtí yìí, gbogbo ẹ̀yin tẹ́ ṣẹ̀ ń bí ọmọ, kò ní í da lọ́jọ́ iwájú káwọn tó ti ìlú onílùú kọ́ wá máa claim orúkọ Yorùbá, kọ́ máa claim ilẹ̀ Yorùbá nígbà tó bá ti ń jẹ́ orúkọ Yorùbá, tí ìwọ tó jọmọ Yorùbá tó ò jẹ́ orúkọ Yorùbá, táwọn other people dẹ̀ ń adopt orúkọ yẹn tán dẹ̀ ń jẹ́, tó bá wá sọ fún ẹ pé ọmọ onílẹ̀ làwọn, kí ló fẹ́ fi sọ fún wọn pé wọn kì í ṣọmọ onílẹ̀?
Ẹ bá mi round up, ancestor.
All right, sir. Kí ló fẹ́ fi sọ pé wọ́n kọ́ ló nílẹ̀? So ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ bá ń bímọ, ẹ yé sọmọ ní Michelle. Ẹ fún ọmọ yín lórúkọ kóòtù òjìrì, orúkọ tó dáa, tó ní làákàyè, tó ní ọgbọ́n nínú ni. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Ẹ ṣeun gbogbo lé.